Tiẹ̀ play orin. Ẹ káàárọ̀ àbí ẹ káàsán dẹ̀ ni.
Ọkọ̀ tó dó mi ò ṣàpélé òkó, ọkọ̀ tó dó mi ò làbà ẹ̀kọ́. Mo ní ká lọ òkè wá láàbò, ìrún wa ọlọ́run omi kò. Okojoko lọ, òbó dùn jura wọn lọ. Okojoko lọ,
Ẹ má bínú, òtútù mú mi.
òbó dùn jura wọn lọ. Jẹ́ ká yẹ̀ wò ká mọ̀ yìí ó gbé kiri, ó gbé kiri.
Okojoko lọ, òbó dùn jura wọn lọ.
Òbó dùn jura wọn.
Okojoko lọ, òbó dùn jura wọn lọ.
Jẹ́ ká yẹ̀ wò ká mọ̀ yìí ó gbé. Ìpele nípele ni òbó wà, yàrá òbó yàtọ̀ síra wọn o. MC Olúọmọ, bá mi ṣàlàyé fáwọn tí ò dá kan mọ́.
Òdodo ọ̀rọ̀.
Òbó ṣe bàǹbà ò lẹ́jọ́, èyí tí ó tì ìlú òjú pẹlẹbẹ lọ.
Bẹ́ẹ̀ ni o.
Bí yàrá òbó bá ṣe kéré tó ní gbádùn ẹ̀ tó. Bó bá fẹ́ láfẹ̀jù àpò ṣe àfi bí ẹni jálu alágbálúgbò mi bí àpọ̀dá jálùgbò.
Káàrèmọdé yìí.
Àwọn òbò kan lùtẹ̀ sábẹ́ obìnrin bí òkú ńbẹ́tẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òmíràn nìkan bí pọ̀nmọ́ rírẹ́.
Yé o.
Àwọn òbò kan rí pẹlẹbẹ ṣùgbọ́n wọ́n gbẹ́dọ̀ àánú bíi ṣọ́ǹbọ̀.
Òbò tó dájú nìyẹn.
Ọ̀pọ̀ òbò ló tún lanú lẹ̀ bí ajá mi ló pa o. Irú wo ló ń gbé kiri? Ẹ sábọ̀dọ̀ Ọdúnládé fẹ́ yẹ̀bọ̀ ẹgbò.
Yé o.
Okojoko lọ,
Okojoko lọ.
òbó dùn jura wọn lọ.
Ẹ sábọ́dù olóbò pàǹpà.
Okojoko lọ, òbó dùn jura wọn lọ.
Jẹ́ ká yẹ̀ wò ká mọ̀ yìí ò gbé kiri. Oko tó kọ ẹ̀pọ̀n tẹ́pọ̀ àwọn yìí jura wọn lọ o. Fẹ́mi Adébáyọ̀, ó yá wí fún wọn torí mo ti yẹ tiẹ̀ wò.
Mo ti yẹ̀ wò dandan ni o.
Àwọn kọ́kọ́ gùn wọ́n ti ní ìwúra bíi Tàbílatif ọmọ Adédìméjì. Àwọn kan ò ní ìwúra rárá ṣùgbọ́n wọ́n gùn dọ̀ọ̀ràn. Gígùn tàbí títóbi oko kò dàbí kákọ́ mọ̀kó dó.
Ó tó dùn ọ̀rọ̀.
Akọ tí ò bá lè dóbìnrin kó dàmíra. Báńsá lóko wọn kò sí àsàn. Oko joko lọ, òbójú jura wọn lọ.
Ó dùn.
Oko joko lọ, òbójú jura wọn lọ. Ọdúnládé yẹ̀ wò wá sọ fún wa. Ẹ sábà.
Ẹlòmíràn bá ẹ sùn,
Ẹ sábọ́ọ̀dù.
tó bá jẹ́ kí n gbọ́.
Tó bá jẹ́ kí n gbọ́.
Ẹlòmíràn bá ẹ sùn, yàtọ̀ sí Ọdúnládé Adékọ́lá.
Adékọ́lá tíá. Ọdúnládé má bẹ̀rù rárá, idán pàǹpà ní ẹ́sàbọ̀dù ní o kò lè kú sábẹ́ oko.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ sábọ́dù ló sọ bẹ́ẹ̀.
50 ọdún obìnrin kò ní ìdí 60 ọdún rárá. Ẹ̀pọ̀ ní bàṣírí oko, idán ní bàṣírí òbò. Ọkùnrin 40 ọdún ẹ̀fọ́kọ́ bàṣírí menopause.
Ọlọ́run o.
Tó bá jẹ́ kí n gbọ́.
Tó bá jẹ́ kí n gbọ́.
Ẹlòmíràn bá ẹ sùn,
Mercy Àyígbé Ayọ̀dì Ónà.
tó bá jẹ́ kí n gbọ́.
Tó bá jẹ́ kí
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Iṣẹ́ dáadáa ni mo bá yín. Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò yìí. Kò ní pẹ́ rárá. Tẹ́ bá rí àkọlé nǹkan tí mo sọ, mo ní ẹ̀yin ọkùnrin oní second round ìsọnù. Then mo wá tún wá fi àyè sílẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí tí mi ráyè gbé kọ́. Ṣẹ́rí tí bá ti wà nílé, tí n bá ti ṣiṣẹ́, mo máa ń fẹ́ sinmi, torí mo mọ̀ pé iṣẹ́ mi, mi ní sọ fún yín, iṣẹ́ yẹn wà challenging gan bọ̀. Tí bá ti wà nílé, mi ò ń jáde, máa ń fẹ́ sinmi. Tí bá ti wẹ̀, tí mo ti jẹun, màmá ẹ̀kọ́ máa rí mi tí mo ń lọ between my living room, my parlour, my kitchen and all. Ilé mi tóbi débi pé mo níbi láti rìn sí. Mo ní balcony tó jẹ́ pé my own private place tí mo lè jókòó sí balcony mi kí n bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lára tí ò sẹ́ni tó ń bá mi share ẹ̀. So ìgbà míì á kọ̀rìn sí mi lára, mi ò fẹ́ gbé call, mi ì fẹ́ bẹ́ anybody sọ̀rọ̀. Òtútù mú mi. Ṣẹ́rí, mo ti tọ́ yín tàbí òtútù mú mi, mo tún ṣe wọ jacket. Ẹ̀yin ọkùnrin oní second round ìsọnù, èèyàn kan tó ń béèrè lọ́wọ́ mi, mo fẹ́ kẹ́ gbọ́ wípé ìyàwó òun bínú, òun ò kí lè ṣe second round nílé. Ọkùnrin ò lè ṣe second round pẹ̀lú òbò ìyàwó ilé. Tí ọkùnrin tó bá rí second round ṣe pẹ̀lú òbò ìyàwó ilé, bóyá ọkùnrin tó ti dọ́gbọ́ra tí ó ti, in fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n máa ń rí second round ṣe pẹ̀lú òbò ìyàwó ilé wọn, nígbà míì okó wọn ò ní ṣiṣẹ́ tààrà bó ṣe yẹ kó ṣiṣẹ́. Tí ọkùnrin bá ti rí one round ṣe ní ìyàwó tí ò ń ṣe ìyàwó tuntun, tó jẹ́ pé ìyàwó tó ti pẹ́ nílé, tí o bá ti rí first round ṣe, tó o bá rí second round ṣe, kò mean wípé bóyá ẹ wàhálà àbò ní problem, àbí o ti kátọ̀ sí, àbí okó ẹ̀ ò ṣiṣẹ́. It's just nature and there's nothing anybody can do about it. Ó ọ̀tà ṣàlọkùnrin tó ń rí second round ṣe pẹ̀lú oko ipe ọkùnrin tiẹ̀ sì ń rí first round ṣe gan pẹ̀lú òbò ìyàwó ilé tó ti pẹ́ ńlé, ọkùnrin tó da ni ọkùnrin yẹn, orí ìyàwó yẹn ó sanre ni. Kò easy lẹ́yìn òbò tó ti pẹ́ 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 kọkùnrin ṣe máa fẹ́ máa fight pé òun fẹ́ ṣe second round. Ẹ lè hate mi, ẹ lè bú mi, ìyẹn òkè mi, but òbò tó ti pẹ́, tó ti bí gbàrà, tó ti bí gbòòrò, tó ti pẹ́ nínú ilé, ọkùnrin ò lè máa rí second round ṣe ní gbogbo ìgbà. Ẹ má tanra yín, ẹ má tanra yín. Tọkùnrin bá ti rí first round ṣe, tí first round tó first round yẹn gan tó, ẹ máa ka tolúwa nílẹ̀, ẹ máa fi support ẹ ní, ẹ máa ka àwọn Psalm 91, ẹ máa fi support kó lè fi rí first round ṣe ni. Second round kò wọ́pọ̀ kí ọkùnrin rí second round ṣe pẹ̀lú òbò tó ti pẹ́ nínú ilé. Bí òbò ṣe máa ń ṣọ̀kókó, òbò tó sì tútù ṣe máa ń ṣọ̀kókó, òbò tó ti hot, including òbò tèmi, òbò tó ti pẹ́ nínú ilé kò lè rí bẹ́ẹ̀. Òbò tó ti jẹ́ pé ìyàwó téèyàn ń rí lójoojúmọ́, tí ọkùnrin bá ti rí first round ṣe pẹ̀lú ẹ nínú ilé, kó máa dúpẹ́. Ọkùnrin lè lọ síta kó rí first, kó rí second round ṣe. Ẹ má gbàgbé pé ọkùnrin yìí mọ̀ wípé òbò tóun lọ dó níta yẹn kò ń ṣe òbò ojoojúmọ́, òbò àjídó ni. Òbò tẹ fi máa fi fóònù ẹ máa fi fóònù, báwo lẹ ṣe máa sọ lọ, control ara yín débi tẹ́ ti máa ríra yín ni. Òbò tẹ máa fi fóònù book appointment ni. Òbò tẹ yẹ pé fóònù lẹ máa fi book gbogbo bẹ ṣe máa meet ara yín, gbogbo bẹ ṣe fi fóònù build appointment yẹn, gbogbo ìgbà yẹn ni anxiety ti ń build up, gbogbo ìgbà yẹn ni gbogbo tension yín ti ń build up. So tẹ bá ríra, tẹ bá kọ́kọ́ dúra yín lára àkọ́kọ́, tension yẹn ò tí ì wálẹ̀ until tẹ bá dúra yín lẹ́lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, lára yín ṣẹ̀ máa balẹ̀. Ẹ rí pé òbò tó ń dóńtà gan, láfítà tó bá ti ṣe second round, ìyókù rubbish ló kù. Bẹ́ẹ̀ òbò inú ilé, àdúrà àti ìjà tí obìnrin máa máa jà ní pé kọkùnrin kó rí àkọ́kọ́ ṣe. Tọkùnrin bá ti rí first round ṣe nínú ilé, ó ti tán. Kò dẹ̀ sí nǹkan méjì, òbò yẹn ò rí bó ṣe wà tẹ́lẹ̀, òbò yẹn ò ṣe ọ̀tún mọ́. Ẹ má tanra yín. Ẹ lè tìtorí ẹ̀kẹ́ ẹ bú mi, ẹ lè tìtorí ẹ̀kẹ́ ṣá mi, ẹ lè tìtorí ẹ̀kẹ́ ṣe oríṣiríṣi sí mi. Orí òótọ́ ilé mi máa wà. Gbogbo ẹ̀yin ọkùnrin ilé tẹ fẹ́ para yín, tẹ fẹ́ lu ọ̀pá ẹ̀yìn, tẹ fẹ́ lo gbogbo ẹ̀, nature ni, you cannot cheat nature. Tẹ fẹ́ sọ pé torí pé ìyàwó yín ń bínú, ẹ lè rí second round ṣe, ẹ kò máa para yín lásán ni. Ẹjọ́ ò sí lọ́wọ́, ẹjọ́ ò sí lọ́jọ́ ọwọ́ ọkùnrin. Òbò yẹn ni, òbò yẹn ti pẹ́ ńlẹ̀. Wọ́n nítorí bá pẹ́ ńlẹ̀ á dire. Orí òbò yẹn ti pẹ́ ńlẹ̀, ó ti dire. Orí òbò yẹn ti pẹ́ nílẹ̀, ó ti dire. Bóbìnrin bá pẹ́ nílé ọkọ àdàjẹ́. Òbò yẹn ti pẹ́ nílé ọkọ, ó ti dàjẹ́, ó dẹ̀ ti dàjẹ́ mọ́ okó yẹn lọ́wọ́, okó máa máa sá fún ni. If nítorí ẹ̀ lánú àwọn obìnrin tẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tọkùnrin bá wá gbé bá ẹ pé òun fẹ́ dú ẹ, tó o bá ń sá, àánú ẹ máa ń ṣe mí. Tí ọkùnrin bá sì wá ń bá ẹ pé òun fẹ́ dú ẹ, ó yẹ kó fà á mọ́ra ní orí àárọ̀ ni.
Nítorí kò easy kókó tó dìde mọ́ òbò tó ti pẹ́ nínú ilé mọ́. Kò easy kí okó tó dìde dóòbò tó ti pẹ́ nínú ilé mọ́, kò easy. Tí òbò, including òbò tèmi, tó bò bá ti pẹ́ nínú ilé, kò sí bó ṣe lè pretty tó. Ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ láàmọ́ bó ṣe ń ṣe àkẹ́ẹ̀kẹ́ ká ṣe àwọn nǹkan míì tó tiẹ̀ lè mórí yá. Òbò tó jẹ́ wípé ọkùnrin, ẹ̀ẹ̀mélòó lọkùnrin àtàlẹ́ ń jà níta? Ẹ̀ẹ̀mélòó lọkùnrin àti àlè ń sọ̀rọ̀ síra wọn níta? Ẹ̀ẹ̀mélòó ni ọkùnrin àti àlè ní problem, ní misunderstanding? Ìnáwó ìnákúáná kò lẹ́jọ́ nú mọ́ kọ. Ọkùnrin àti àlè bá jà níta, tí wọ́n bá túká, wọ́n lè má ríra again in another 3 months. Ìgbà tó bá máa tó pé 3 months yẹn, inú àlè ti rọ̀, inú ọkọ ti, inú ìyẹ obìnrin àlè náà ti rọ̀. But obìnrin inú ilé, ọkùnrin máa jà, ẹ máa jà, ẹ máa bú ọkùnrin, ẹ máa búra yín, ẹ máa ṣépè fúnra yín, ẹ tún máa padà wá bára yín ní ẹjọ́ ní choice. Ó kó ọkùnrin ò lè ṣiṣẹ́ mọ́ bó ṣe ń ṣiṣẹ́ nígbà tẹ́ kọ́kọ́ fẹ́ra yín. Ẹ má ẹ dẹ̀ tún wá gbọ́ nǹkan kan, ẹ̀yin obìnrin, kò ń ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ ló jẹ́ spec obìnrin. Nígbà míì, ọkùnrin like fùrọ̀ ńlá, ó like ọmú ńlá, but àwọn tó lọ́mú ńlá, tó ní fùrọ̀ ńlá, wọn ò níwà tí ọkùnrin lè fi fẹ́ wọn. Á wá máa wò ó pé eléyìí ò níwà ṣùgbọ́n ó lọ́mú tí mo like, kò níwà ṣùgbọ́n ó nídìí tí mo like. Eléyìí níwà ṣùgbọ́n kò nídìí, mo dẹ̀ like fùrọ̀ ńlá. Eléyìí lọ́mú ṣùgbọ́n kò nídìí, eléyìí ní kò lọ́mú ṣùgbọ́n ó níwà, mo dẹ̀ like ọmú ńlá. Á ti torí ìwà yẹn fẹ́ ẹ, torí pé wá ti torí ìwà fẹ́ ẹ sílé. Tó bá jẹ́ pé onífùrọ̀ ńlá àtọlọ́mú ńlá ni, ó sì máa padà lọ́dún ọlọ́mú ńlá tó nídìí ńlá, torí wípé spec ẹ̀ gangan tó yẹ kó fẹ́, tó jẹ́ spec ẹ̀, kò ní ìwà tó lè fi fẹ́. Á wá fẹ́ ìwọ nítorí pé ó rí ìwà àti nǹkan tó lè fi fẹ́ ẹ, ó rí súra ọmọlúàbí lára ẹ. Ṣùgbọ́n ẹni tó jẹ́ spec ẹ̀ yẹn, tó jẹ́ wípé ó nídìí, ó lọ́mú, ó ní fùrọ̀, kò níwà, á fìyẹn lẹ̀. Ó mọ̀ wípé òun máa padà lọ́wọ́ ẹni tó nídìí, tó lọ́mú níta, ṣùgbọ́n ìwà tí ò ní yẹn, á ti torí ìwà yẹn fẹ́ ẹ. Ṣé ẹni tó dẹ̀ jẹ́ wípé gbogbo ìgbà tó bá ti dówọ́ tó oníwà, kò kí ń gbádùn ẹ̀, ó máa lọ sí irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá fẹ́ ẹ sílé, tó bá dú ẹ, nǹkan ló máa dú ẹ, torí pé tó bá ti dú ẹ, wàhálà ló máa ń mú wá fún, kò gbádùn ẹ. Ṣùgbọ́n ó fẹ́ ẹ nítorí ìwà tó ní, ó fẹ́ nítorí súrà ọmọlúàbí tó ní, ó fẹ́ nítorí pé o kì í ṣe ọmọ akótilétà. But ẹni tó nídìí tó lọ́mú, ọmọ akótilétà ni, ṣùgbọ́n ibi tó ti lè rí enjoyment okó àti òbò dídó, ara ẹni tó nídìí tó lọ́mú ni. Every time tó bá fẹ́ dóbò láti gbádùn ẹ̀, á lọ bá ẹni tó nídìí àti tó lọ́mú níta. But ìwọ tó níwà ló wà nínú ilé, so ó ṣeé ṣe kó jẹ́ wípé ìwọ tó níwà tó fi fẹ́ ẹ, ẹ̀ẹ̀kan ló máa lè máa ló lè ló kó ẹ lè máa dìde máa tó ẹ. Ẹ̀ẹ̀kan yẹn, grab your copy ni. Oore àárọ̀ ni, kò yẹ kó máa kọ ẹ̀kan yẹn. So kò ń ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ sílé ló jẹ́ spec ọkùnrin. That's one thing tí mo sọ fún yín pé dídó òbò níta ò lè tán láyéláyé, torí pé kò ń ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ sílé ló jẹ́ spec ọkùnrin. Kò ń ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ sílé ló ń gbádùn àti dó. Ìgbà míì, ọkùnrin á ti rìn gbára rìn gbòòrò, á rí pé gbogbo àwọn tó jẹ́ spec òun, ìwà tóun lè fi fẹ́ wọn ò sí lára wọn. Á dẹ̀ wò pé, well, the only thing tóun lè ṣe láti keep sanity òun, láti keep ìfọ̀kànbalẹ̀ òun, ẹ jẹ́ kóun fẹ́ ẹni tó níwà tí òun fẹ́. Á dẹ̀ keep àwọn tó nídìí, tó ní fùrọ̀ ńlá àti ọmú ńlá yẹn, á keep wọn síta. So irú ọkùnrin yẹn tó bá ń dú ẹ nínú ilé, kò lè dú ẹjọ́ ẹ̀ nǹkan lọ. Kò sí nǹkan tó ń jẹ́ second round, ó ò lè rí second round, torí ẹ̀ nǹkan yẹn bí ìnira dídó ni. Ẹ̀ǹkan yẹn ó fẹ́ jẹ́ kó ṣàbíamọ fóun ni. Ẹni tó nídìí, tó lọ́mú, tó ní ẹ̀fùrọ̀ tí ọkùnrin fẹ́, á lọ máa do níta. Irú èèyàn yẹn tó bá do, bóyá tó bá do irú èèyàn yẹn níta, kò ní irú ìgbádùn tó máa gbá nìyẹn, ó yàtọ̀. So ẹ má tanra yín. Oríṣiríṣi reason lọkùnrin ò fi lè dó ẹlẹ́lẹ́ẹ̀kejì. Ìmí dẹ̀ wà tó jẹ́ wípé ọkùnrin tó fẹ́ ẹni tó tínrín, tó dẹ̀ jẹ́ wípé ẹni tó sanra ló wà ń ta kò fẹ́ bọ́, nítorí pé o ti rí oní stature ẹ̀, o fẹ́ ru stature tó fẹ́, òun ló ṣe fẹ́ ẹ. Ó wá fẹ́ sílé, ńgbà tó wá bímọ tán, ó wá bẹ̀rẹ̀ sí ní tóbi ìyà nínú ilé, ó bẹ̀rẹ̀ sí ní sanra ìyà, kò ní dún ẹ̀jẹ̀ nǹkan lọ. Kò kúkú lè force ẹ wípé kò reduce, tó ló mọ̀ pé ọmọ tó bí ló bu ọlá sí ẹ lára. Ẹkùnrin míì tẹ́ pé tó bá fẹ́ dóbò, ó máa ń fẹ́ kó máa kan egungun inú òbò ọkùnrin. Àwọn tó bá tírín yẹn, àwọn òbò inú wọn ò kí ń lọ́ràá.
Ọkùnrin mi ò dẹ̀ like òbò tó lọ́ràá. Ìwọ dẹ̀ ti bí méjì, ó ti yagbá sínú ilé, ó ti fọ́ pẹ́rẹpẹ̀rẹ. Ó máa padà lọ síta lọ dó òbò tó máa fi kan igi. Ó máa padà lọ dó òbò tó máa fi kan egungun. Irú ọkùnrin yẹn tó bá ń dó ẹ nínú ilé, ó máa kò lè dó ẹ ju ẹ̀ǹkan lọ, kò lè ṣe ju one round lọ, pé kó ṣáà dà kó ṣáà sí pé ọkọ lòun náà, ó dẹ̀ ń ṣojúṣe ẹ̀. Ẹni tó máa dó òbò tó máa dó tó máa kan egungun, òun ló máa lọ bá. Ànítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tẹ́ ẹ bá ti bímọ tán, ọkùnrin ò kí lè doyín bó ṣe ń doyín tẹ́lẹ̀. And the reason ni wípé nígbà kó o tó bímọ, tó bá dún ẹ, ó ń kọ egungun inú òbò. Tó bá ń dún ẹ, ó ń kọ gbogbo àwọn nǹkan tó dàbí pákó nínú òbò. Bí ìgbà tó ti bímọ tán, tí ó ti bẹ̀rẹ̀ sí ní sanra, kò kan egungun yẹn mọ́, ó máa padà lọ máa kọ, á dẹ̀ máa dún ẹ. Tó bá ti ń dún ẹ lẹ́ẹ̀kan, ó sì ń fulfill iṣẹ́ ẹ̀ ni, ó ń fulfill responsibility ẹ̀ ni. Á máa padà lọ dó ibi tó ti máa máa kan egungun, ibi tó ti máa máa kan pákó nínú òbò. So kò ń ṣe gbogbo obìnrin tí ọkùnrin bá fẹ́ sílé ló jẹ́ spec ẹ̀. That's one thing you don't understand. So o lè má fall sínú spec obìnrin. Ẹ má fi pé torí pé ọkùnrin ti fẹ́ yín sílé, then responsibility ìmíì tó bá nígbà tó bá ń dún ẹ, kò sí gbogbo ìgbà tí ó bá ń dún ẹ tó ń gbádùn ẹ, nítorí o fall sí spec ẹni tó fẹ́ fẹ́. But ìwà tó ní ni. We can't have it all. Ẹlòmíì máa nídìí, ó máa lọ́mú, kò ní mo kó dó. Ẹlòmíì máa nídìí, ó máa lọ́mú, ṣùgbọ́n kò ní níwà. Ẹlòmíì máa nídìí, ó máa, ẹlòmíì ò ní ní, kò ní lọ́mú, kò ní nídìí, ṣùgbọ́n ìwà ẹ̀, ìwà bí angel ni. Ta ni ò fẹ́ ìfọ̀kànbalẹ̀? Á fẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ẹ, á fẹ́ kó jẹ́ ìyá àwọn ọmọ, pàápàá tó bá ti rí súrà pé tí ọmọbìnrin bá bímọ fún mi, ohun kan tó máa jáde ní ara ẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ mi, ọmọ alálùbáríkà ni wọ́n. Ọmọbìnrin á lè dílé mi mú bí mi bá sí mọ́, á lè tọ́jú àwọn ọmọ mi bí mi ò bá sí mọ́. Á fẹ́, ó wá fẹ́, kò mí pé kò nífẹ̀ẹ́, á ní ìfẹ́, ìfẹ́ màmá àwọn ọmọ òun, ìfẹ́ ìfọ̀kànbalẹ̀, ìfẹ́ tó máa ju ìfẹ́ lọ ló máa ní sí. Ọkùnrin dẹ̀ nífẹ̀ẹ́, kò mí pé kó má lọ dó òbò tó máa jẹ́ ká rẹ̀ wálẹ̀. Gbogbo obìnrin tí ọkùnrin bá ń dó nínú ilé tí kì í ṣe spec ẹ̀, tó yẹ pé ó kàn fẹ́ nítorí ìwà, tó jẹ́ ó kàn fẹ́ nítorí ìfọ̀kànbalẹ̀, kò sí bó ṣe fẹ́ do tó fẹ́ gbádùn ẹ̀. Tí ọkùnrin bá dẹ̀ ń dóbò tí ò gbádùn, kò lè ní kó ara ẹ̀ ò lè wálẹ̀, á máa bẹ̀rẹ̀ sí ní máa kanra, ìwọ́gò ò ní gbádùn ẹ̀. So gbogbo ẹ̀yin oní second round sọnù, yàtọ̀ sí wípé ìwọ obìnrin tó bá ń complain pé ọkùnrin ò ṣe second round, oríṣiríṣi nǹkan lọkùnrin lè fi má ṣe second round. Ìwọ ọkùnrin tó bá ń complain pé o ò rí second round ṣe, o ò lè rí second round ṣe torí okó ẹ ló ń brain ẹ ló ń control okó ẹ, okó ẹ dẹ̀ ló ń control ẹ. So tí okó ò bá dẹ̀ dóòbò tó máa gbádùn, òbò tí ò ní fún okó ní anxiety, òbò tí okó máa rí tí ò ní dìde fúnra rẹ̀ pé yes, mo dìde, kò ní dóbò. Òbò tí ò bá ti push okó, tí tó yẹ pé bí okó yẹn, tí ọkùnrin bá rántí òbò ẹ tí kò wà, tó yẹ pé ara ẹ̀ ò wà sensitive, tí okó ẹ̀ ò wà sensitive, kò lè gbádùn ẹ. So ẹ̀yin tẹ́ ẹ máa ń kọ oorun tó máa wá pé kẹ́ ẹ wá, tó máa ní pé nígbà míì, you cannot get it all. Adéyẹmọ Rafiu, a man cannot get it all, a woman too cannot get it all. Ẹ lọ bèèrè lọ àwọn ìyàwó tó wà nílé ọkọ. Kò sí bó ṣe lè tó ṣe dàbẹ́ ni pé tó bá kó kúrò nínú ilé ọkọ kan, kò sí bó ṣe lè fẹ́ ọkọ mi láyé tó ò ní rí àléébù kan lára ọkọ mi tó fẹ́. Tó bá kó kúrò nílé ọkọ kan lórí nǹkan tí ò make sense, tí kò ṣe pé bóyá ó nà ẹ́ àbí ó ń bàtà ẹ̀ emotionally, tó o bá lọ fẹ́ ọkùnrin míì, kò sí bó o ṣe ní rí nǹkan ẹyọ kan tó máa jẹ́ ìríra fún ẹ ní ara ọkùnrin yẹn. Kò sí. O ò lè get perfect man láyéláyé. Ipe o kó lọ sọ́dọ̀ ọkùnrin kan, o ò ní rí nǹkan ẹyọ kan tó máa bí ẹ nínú, tó máa fi wò ó pé, ah, ẹni tí mo dẹ̀ fílẹ̀ ò dẹ̀ nírú wà báyìí o. Ẹni tí mo dẹ̀ fílẹ̀, tó bá jẹ́ ẹni tí tó ò fi ní rántí ẹni tó fílẹ̀ pé, ah, tó bá dẹ̀ jẹ́ pé lágbájá ni báyìí dẹ̀ ni lágbájá ṣe máa ṣe o. Tó bá dẹ̀ jẹ́ pé lágbájá ni, lágbájá ò dẹ̀ ní ṣe báyìí o. Kò sí láyé, wàá rí ṣá ni. So you cannot have it all. Oríṣiríṣi ọ̀nà tó máa fi rí ló kọ̀ yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Bẹ̀ wípé o ò ní rí nǹkan ẹyọ kan lára ọkùnrin tó lọ fẹ́, àbí o ò ní rí nǹkan ẹyọ kan lára obìnrin tó lọ fẹ́ tó máa fi rántí obìnrin tó fílẹ̀, àbó ò ní rí nǹkan ẹyọ kan lára ọkùnrin tó lọ fẹ́ tó fi máa rántí ọkùnrin tó fílẹ̀, ó mì láti wípé o ti lọ fẹ́ áńgẹ́lì. Ó mì wípé o ti lọ fẹ́ áńgẹ́lì. So ẹ̀yin oní second round ìsọnù, nǹkan kan ò ṣe yín. Tí òbó bá ti pẹ́ nílé, ó máa ń dàjẹ́ ni. Wọ́n ní tóbìnrin bá pẹ́ ló ń dàjẹ́, tó bo tó bo lóbìnrin ń dàjẹ́.
Tòbòtòbò ní obìnrin dàjẹ́ tó bá ti pẹ́ nílé, òbò yẹn ò ní ṣiṣẹ́, okó yẹn ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó bò yẹn, bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́ lórí okó. So tó bá tiẹ̀ sì rí one round ṣe, tí one round yẹn débẹ̀, tó rí one round ṣe, tí wọn náà dọ́gbọ́n, tó jẹ́ pé one round yẹn ó gbádùn ẹ̀, ó mọ̀ pé ó gbádùn ẹ̀, má ṣòpò wá second round mọ́. Second round gan á sú ẹ. Àwọn ọkùnrin, àwọn òbò tó lọ́ńdọ̀ ń ta, wọ́n lè ní second round. Àwọn ọkùnrin míì ń gbà míì, wọ́n máa ń test obìnrin tó bá fẹ́ fẹ́ sílé. Wọ́n á test ẹ̀ débi wípé táwọn ò bá ní lọ́wọ́, ṣóbìnrin yìí lè dúró tàwọn? Ṣé lè yóò ní lọ dókó ń ta? Ṣé kò ní lọ wówó ń ta lọ́dọ̀ ọkùnrin míì? Wọ́n á test ẹ̀ débẹ̀. Tó bá ti rí pé o ti pass test yẹn, wọn ò mind bó ṣe rí. Àtẹ̀yàn bá dẹ̀ wò lóòótọ́, tó bá ní pé òun wó ló òun wá onídìí, òun nífùrọ̀ ńlá, ọlọ́mú ńlá, tó dẹ̀ ní nífọ̀kànbalẹ̀ pẹ̀lú ẹ̀, èwo ló dájú? Kò rẹ́ni tí kò lọ́mú, tí kò nídìí, tó mọ̀ pé o lè ní alternative, tó dẹ̀ mọ̀ pé o máa nífọ̀kànbalẹ̀ níbẹ̀, tó máa jẹ́ ìyá àwọn ọmọ ẹ̀ dalẹ̀, èwo ló máa mú bẹ̀? So kò ń ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ sílé. Obìnrin míì máa níwà, ó máa lọ́mú, ó máa lọ́yàn. Bí ọkùnrin ò láìkẹ́ni tó lọ́mú tó lọ́yàn, tó bá ti rí ìdí báyìí, ìdí yẹn máa kà láyà ni, kò ní lè dóbò dáadáa, ìdí yẹn máa ṣẹ̀rù bá ni. Bó o dẹ̀ níwà tó lè fi fẹ́ ẹ, o ní súrà tó lè fi fẹ́ ẹ, o ní èrò tó lè fi fẹ́ ẹ, ṣùgbọ́n tó bá ti rí ìdí báyìí, ìdí yẹn máa kà láyà ni, ìdí yẹn máa kà láyà ni. So ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá dú ẹ, tó ti dú ẹ lẹ́ẹ̀kan báyìí, tó dẹ̀ ti rí pé òun ti fulfill responsibility òun, òun ti fulfill responsibility òun as a man, ó máa bọ́ síta lọ wọ ẹni tó yẹ pé tó bá tó nígbà tí ọkùnrin bá ń dóbò, tí ìdí ń kà láyà, tọ́mú ń kà láyà, tí ò bá ṣọ́ra ní hypertension, á lọ máa wọ ẹni tó máa fi step down, òbò tó máa dó, tó máa kan egungun. So pé ọkùn tó bá jẹ́ èèyàn tuntun tẹ́ ẹ̀ tí ì fẹ́ra yín, o lè máa complain, o lè ti torí ẹ̀ filẹ̀ pé ah, ẹni tí ò lè lọ second round yìí. But tẹ́ ẹ bá ti fẹ́ra yín sílé, tẹ́ ẹ ti ń bímọ, ìwọ̀nba ní kẹ́ ẹ wá second round mọ́. Ẹ jàjà, ẹ ti ẹ jà rí first round kó tiẹ̀ débẹ̀ náà. Ẹ jà kẹ́ ẹ tiẹ̀ kó ẹ mórí bọ́ first round náà. Ẹ tiẹ̀ dóra yín first round kó débẹ̀ náà. Bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, bóyá ẹ gbà, bóyá ẹ gbà, tí the first iyì tí òbò máa ń ní lẹ́nu okó tí wọ́n bá fẹ́ obìnrin sílé, òun ní kẹ́ tó bímọ. Torí pé kò ṣe bí òbò ẹ ṣe ń feel kó tó bímọ lòbò ẹ ṣe máa feel tó bá ti bímọ tán, especially tẹ́ bá jọ ń gbé, tẹ́ dẹ̀ jọ ń jà, tẹ́ jọ ń parí ẹ̀, bẹ́ẹ̀ ṣe jọ ń jà, tẹ́ ẹ̀ ń yòdì, bẹ́ẹ̀ náà ni ó ń drop àwọn nǹkan kan, ó ń drop àwọn nǹkan kan lára yín. Àlè àtọkọ ò kí ń jà ń ta. Girlfriend àti ọkùnrin wọn ò kí ń jà. Wọ́n bá dẹ̀ jà, àwọn méjèèjì mọ̀ pé ọkùnrin mọ̀ pé jọ oyún wèrè ni, kò ná mi ń kólóbó. Obìnrin náà mọ̀ pé so kò sí bọ́n ṣe lè jà tó, òbò àti okó wọn á sì máa fara wọn. But ìjà tẹ́ ń jà nínú ilé, ó ń dent marriage ju pé ó ń redress marriage lọ. Ọ̀rọ̀ tẹ́ ń sọ síra yín nínú ilé, wàhálà tẹ́ ń sọ fúnra yín nínú ilé, ó ń dent marriage ju pé ó ń redress marriage lọ. Àwọn ìjà tí àwọn ọkùnrin ń jà níta, ẹ jẹ́ kí n sọ fún yín, obìnrin, ọkọ àtìyàwó tó ń jà nínú ilé, ó ń damage marriage ni, ó ń damage okó, ó ń damage òbò. Ọkọ àti àlè àti àlè, àlè lọ́kùnrin àti àlè lóbìnrin tí wọ́n ń jà níta, ó ń solidify marriage, ó ń solidify relationship àárín wọn ni. Ẹ ní kí n ṣàwò, ọkọ àtìyàwó tó ń jà nínú ilé, ó ń ba marriage wọn jẹ́, ó ń pa okó ọkùnrin sí ni, ó máa jẹ́ kókó ọkùnrin kú ni. But àlè ọkùnrin àti àlè obìnrin tí wọ́n ń jà níta, ó máa jẹ́ kí òbò níta àti okó ọkùnrin níta kó le sí ni. Ẹni ṣàwò, the reason is that tí ọkọ àtìyàwó bá jà nulẹ̀, wọn ò rí bí lọ fúnra wọn, wọ́n sì máa padà, wọ́n sì máa padà, wọ́n lè yòdì 5 days, wọ́n á tún padà wá bára wọn. But àlè ọkùnrin àti àlè obìnrin tí wọ́n bá jà níta, wọn ò ní ríra wọn. Àlè lè decide láti má rí ọkùnrin yẹn, ìyẹn obìnrin àlè. Ọkùnrin àlè náà lè decide láti má rí obìnrin àlè. Ṣe rí gbogbo time tí wọn ò fi ríra wọn yẹn, wọ́n ń build tension, wọ́n ń build tension àti padà dóra wọn ní time tó bá ríra wọn. Ẹ rí i pé nígbà tí wọ́n bá ń bẹ̀rẹ̀ sí ní parí ẹ̀, wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní parí ẹ̀ látòrí fóònù.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Wọ́n lè fi bó ṣe ń parí yẹn, wọ́n lè fi ọ̀sẹ̀ kan sọ̀rọ̀ lórí fóònù láti búra wọn jà lórí fóònù kan, parí ẹ̀ lórí fóònù. Láàárín ọ̀sẹ̀ kan tí wọ́n fi ń parí ẹ̀ lórí fóònù yẹn, tension yẹn ti ń build, tension yẹn ti ń build, tension yẹn ti ń build. Níjọ́ tí wọ́n bá máa ríra wọn kó tó súra wọn padà, ó lè jẹ́ pé lẹ́yìn oṣù kan tí wọ́n ti jà náà padà wá ríra wọn. Lẹ́yìn oṣù kan tí wọ́n jà tó padà wá ríra wọn yẹn, ẹ wo tension tó ti build láti ọ̀sẹ̀ kan tí wọ́n ti ń sọ̀rọ̀ láti parí ìjà àárín àwọn méjèèjì. Ẹ wo tension tó ti ń build títí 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 débi wípé nígbà tó máa ríra wọn báyìí, wọ́n á dóra wọn bí ẹ̀ẹ̀mejì kára wọn tó wálẹ̀. So ìjà tí àlè ọkùnrin àti ọ̀lẹ obìnrin bá ń jà ń ta, wọ́n fi solidify relationship ni. Ìjà tí ìyàwó àti ọkọ bá jà nínú ilé, wọ́n fi ń damage relationship ni. That is the truth. But ìjà àlè ń ta, wọ́n fi ń solidify, because ẹ má gbàgbé, nígbà míì ìjà tí ọkọ àti ìyàwó bá jà nínú ilé, family míì máa ń dá sí. Family ọkọ lè sọ̀rọ̀ tí ìyàwó ò ní like, family ìyàwó lè sọ̀rọ̀ tí kò ní like. Gbogbo yẹn náà ó ń further damage marriage. Ìjà àlè méjèèjì níta, kò sẹ́ni tó ń bá wọn parí ẹ̀, orí fóònù wọn ti jọ ń parí ẹ̀. So èyí tó jẹ́ àlè obìnrin kò rí nǹkan kan record pé báyìí ni lágbájá àwọn family ọkọ mi sọ. Èyí tó jẹ́ àlè obìnrin níta kò record anything pé nǹkan báyìí lọkọ mi níyà àwọn family ọkọ mi sọ. Èyí tó jálè ọkùnrin náà níta tó jẹ́ àlè kò record anything pé nǹkan báyìí lọkọ mi sọ. So ìjà àlè ń ta, kò sọ́gbọ́n tí àárín wọn òfin ní tí kò ní tí ìjà wọn òfin ní further solidify relationship wọn, because kò sẹ́ni tó ń bá wọn dá sí. Àwọn fúnra wọn ló máa jọ yanjú ẹ̀, àwọn méjèèjì. But ìjà ọkọ àtìyàwó, àwọn èèyàn máa bá wọn dá sí ìdí náà pé kí lè má tú. Ẹlòmíà sọ nǹkan tí ò yẹ kó sọ tó máa wà nínú brain ọkùnrin pé ẹ̀ẹ́n, so bí màá bọ́n ṣe fẹ́ bá ẹ dá rèé, ẹ̀ẹ́n, ṣé bí ó ṣe fẹ́ máa bá wọn dájọ́ rèé. So gbogbo irú nǹkan báyẹn á máa ba okó ọkùnrin jẹ́. Bó ìjà àlè, kò sẹ́ni tó ń bá àlè méjì parí ìjà, wọn ló máa parí ẹ̀ fúnra wọn, àwọn ló máa parí ẹ̀ fúnra wọn. So tíjà yẹn bá tán, wọn ò ní any other person tó fẹ́ ronú pẹ̀ pó sọ̀rọ̀ fún lágbájá bó sọ̀rọ̀ fún tàmẹ̀dù. So tó bá máa parí ẹ̀, ó lè jẹ́ inú hotel room náà ti máa parí ẹ̀, wọ́n á dẹ̀ dora wọn bẹ̀. But ìjà ikọ̀ àtìyàwó, mélòó lẹ gbọ́ pọ́ parí l'hotel room rí? Orí bẹ́ẹ̀dì náà ni àwọn wọn tẹ̀ máa ń sá ní orí bẹ́ẹ̀dì ni kẹ́ ti parí ẹ̀. Orí bẹ́ẹ̀dì tí wọ́n ti parí ẹ̀ yẹn, ó parí láàrin ọkọ àtìyàwó ni. Ó parí nǹkan tí ìyàwó sọ, ó parí nǹkan tí ọkọ sọ, ó parí. Bọ̀ nǹkan táwọn ẹbí ìyàwó sọ, ṣó parí? Tó sọ sí ọkọ, ṣó parí? Ṣé nǹkan tí àwọn ẹbí ìyàwó sọ sọ́kọ, ṣó parí? Àlè orí nǹkan record ẹ̀. So gbogbo àwọn nǹkan tó máa ń fà á tó jẹ́ wípé nígbà míì ọ̀rọ̀ lè ti parí láàrin ọkọ àtìyàwó bẹ́ẹ̀, nǹkan tí àwọn family ìyàwó sọ sọ́kọ, nǹkan ṣó ti kúrò lórí ọkọ? Irú nǹkan báyẹn lè tún jẹ́ kí okó ọkọ gan kó má lè do ẹ̀jẹ̀ nǹkan lọ. So títí ayé máa fi parẹ́, tí ayé máa fi tá ayé máa fi parẹ́, tá máa fi kú láyé, ọkùnrin tó bá ti fẹ́ yàwó, tíyàwó bá ti pẹ́ lé, ó lè má máa ṣe ju nǹkan lọ, torí a lot of factors ló dẹ̀ ń contribute sí. But kò sí factor kankan tó contribute sí pé kí okó ọkùnrin má ṣiṣẹ́ lọ́dọ̀ àlè. Even ìjà tí wọ́n ń jà, ó máa further jẹ́ kí relationship wọn kó tún wá báyìí ni, torí tó bá yá, àárò àlè á bẹ̀rẹ̀ sí ní máa sọ àlè ọkùnrin, àárò àlè obìnrin á bẹ̀rẹ̀ sí ní máa sọ àlè ọkùnrin bí ọmọ yìí ó tiẹ̀ bínú, mi máa gbọ́, mi máa gbọ́ nǹkan tẹ̀ tiẹ̀ mi máa gbọ́, mi ò máa gbọ́. Níjọ́ tí okó ẹ̀ bá ti ń le báyìí, á fúnra rẹ̀ ló máa pe lady yẹn. Lady yẹn náà, ọjọ́ tí ò bá réyàn do, fúnra rẹ̀ ló máa pè. Wọ́n dẹ̀ parí ẹ̀ láàrin ara wọn, wọ́n parí ẹ̀ láàrin ara wọn. Bọ́ kò lè rí bẹ́ẹ̀ láàrin ọkọ àtìyàwó. So àwọn factors yàtọ̀ sí wípé obìnrin ọkùnrin rí fine lady níta, ó rí fine girl níta, àwọn other factors ń contribute sí reason tí ọkùnrin ò fi lè dóbò ju nǹkan lọ, tó pọ̀ gan. Lára ẹ̀ ni wọ́n wá bá yín parí ìjà. Àwọn ọ̀rọ̀ tó ń sọ ó pọ̀. Ìjà ọkọ, girlfriend and boyfriend, àárín ara wọn náà ti máa parí ẹ̀. Ó better gan. Tẹ bá tún fẹ́ kí àárín àlè àti àlè má gún régé, ẹjọ́ máa ríra wọn lójoojúmọ́. Tán bá ti ń jà, táàrin wọn bá ti ń dàrú, àárín wọn tó ń dàrú yẹn, ó máa jẹ́ kí relationship yẹn kó tight sí ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, gbogbo ẹ̀yin oní second round sọnù, ó lè ṣe second round níta, bọ̀ nínú ilé Tọkùnrin bá ti wá bá ẹ pé mo fẹ́ dó ẹ lẹ́ǹkan, grab your copy ni, grab your copy ni, torí wípé a lot of factors ló máa contribute tó jẹ́ pé ọkùnrin ò ní lè dóbò dáadáa nínú ilé. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ lẹ́ni wípé kò ń ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ sílé ló jẹ́ spec ẹ̀. Obìnrin tí ò bá dẹ̀ ti fall sí spec ọkùnrin tó kọ̀ tọkùnrin kọ̀ fẹ́ nítorí ìfọ̀kànbalẹ̀, ọ̀tọ̀ ní ìfọ̀kànbalẹ̀ ilé ayé. Ọkùnrin lè ní ìfọ̀kànbalẹ̀ ayé lọ́dọ̀ ẹ̀, kó ní ìfọ̀kànbalẹ̀ lórí àwọn ọmọ pé wàá tó àwọn ọmọ òun dáadáa, àwọn èso dáadáa tó máa jáde, tó àwọn ọmọ tóun máa bí, èso dáadáa ló máa jáde lára ẹ̀. Bẹ́ẹ̀ kò mí pé ọkùnrin ní ìfọ̀kànbalẹ̀ òbò lọ́dọ̀ ẹ̀. Kò mí pé ọkùnrin ní ìfọ̀kànbalẹ̀ òbò lọ́dọ̀ ẹ̀. Kò mí pé bí ọkùnrin ní ìfọ̀kànbalẹ̀ pé ó bá ti dú ẹ, ó wà satisfied. Tí ọkùnrin bá dẹ̀ ń dóbò tí ò wà satisfied, ẹ má gbàgbé bó ṣe ṣẹlẹ̀, kò lè ṣe jẹ nǹkan lọ. Á dẹ̀ lọ síbi tó ti máa lọ dóbò satisfied. Ọkùnrin like, àwọn ọkùnrin míì like tó bá ń dóbò báyìí, kí fùrọ̀ obìnrin yẹn kó yagbá báyìí. Àbí ẹ mọ nǹkan tó wà nínú pé kọkùnrin máa gbọ́wọ́lé fùrọ̀ ni, kó máa gbọ́wọ́lé fùrọ̀ tó bá ń dóbò, àbí kó máa ṣe doggy, kó dẹ̀ máa gbá fùrọ̀ yẹn látẹ̀yìn báyìí, kó máa fún lábára báyìí, pàpà pàpà, kó máa gbọ́. Ẹ mọ nǹkan tó wà ńbẹ̀ ni. Ìwọ tó ní fùrọ̀ ṣùgbọ́n tó níwà, ikọ́ ló máa fọwọ́ mú. Oníwà òdẹ̀ ti wà ní ọkọ, kí wá lẹkùn ẹ. Ẹ mọ̀ kí ọkùnrin máa ṣe doggy, kó fa irun obìnrin sẹ́yìn, kó wá fọwọ́ kan mú ọmú ẹ̀ láti wájú. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, ọmú ẹ, bó o bá ṣe doggy gan, ó pẹ̀ mọ́ àyà ẹni. Ọkùnrin míì láì tóun bá ń dóbò lẹ́yìn, kí ọmú yẹn máa ṣe pàkà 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 pàkà, kó máa rìn síwájú báyìí, kó ń dẹ̀ máa fi, kó ń fi ọwọ́ mú ẹyọkọ kẹyọkọ tó kù, kó dẹ̀ máa kó máa dangle. Bọ́ ọmú tiẹ̀ ò dá nǹkan kan, ó kàn rí pò kàṣẹ́ sáyà ẹni. Wà wá ní kó má lọ dó ẹni tó dẹ̀ ti wà used to ọmú tó ń dangle, tó jẹ́ pé ìwà ló jẹ́ kó fẹ́ ẹ, wà ní kó má lọ dó ẹni tí ọmú ẹ̀ ń dangle. Àbí ọkùnrin tó ń dóbò tó like kó mú awẹ́ fùrọ̀ yẹn kó yá báyìí, kó wá gbé báyìí, kó wá bó ṣe ń dó ẹ báyìí kí fùrọ̀ yẹn, àbí kó ní kó máa dóun látẹ̀yìn, kó wá kọjú síwájú, bó ṣe lọ tó ń bọ̀ lórí okòhun, kí fùrọ̀ yẹn kó máa lọ padà. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, fùrọ̀ tiẹ̀ ó pẹ̀ mọ́ ẹ lẹ́yìn ni, ṣùgbọ́n oníwà, oníwà, onísúrà ìwà. Wà wá ní kó má lọ dú ẹni tí fùrọ̀ ẹ máa tó máa slap sẹ́yìn báyìí, jẹ́ pé ọkùnrin míì tó bá ṣe, tí fùrọ̀ yẹn bá lọ sókè báyìí, tó bá máa bọ́ báyìí, ó máa fọwọ́ pàdé ẹ̀ ni. Tí fùrọ̀ yẹn bá ń lọ báyìí, ó máa fọwọ́ pàdé ẹ̀ báyìí ni. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, ò ní fùrọ̀ tó máa lọ débi tó máa fọwọ́ pàdé. Wà wá ní kó má lọ dú. Ó dẹ̀ níwà, oníwà ọmọlúàbí. Wà wá ní kó má lọ dó ẹni tí fùrọ̀ ẹ̀ máa lọ sókè tó máa fọwọ́ pàdé ẹ̀. Àwọn ọkùnrin mi ò mọ nǹkan tó ń pè ní kí iṣẹ́ rí fùrọ̀ àti ọmú yẹn. Àwọn ọkùnrin míì, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ lẹ lò ìwọ dẹ̀kẹ̀lẹ́ tó wà nílé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ máa ń ní fùrọ̀, tó máa ń ní ọmú yìí, wọ́n ń sábà níwà, torí wípé àwọn náà mọ nǹkan táwọn náà kárì, wọ́n mọ qualities, wọ́n mọ nǹkan táwọn ní, wọ́n ò ní níwà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń ta, wọ́n máa ń ta nǹkan tó wà lára wọn náà, máa ń bank lé pé àwọn náà mọ̀ pé gbogbo nǹkan tó lè bá yí ọkùnrin jẹ́ ló wà lára wọn. Gbogbo nǹkan tí ọkùnrin lè rí tí ọpọlọ ẹ̀ máa yí sẹ́yìn làwọn ní. Àwọn yẹn ò tiẹ̀ ní kí ẹ̀ nípa ìwà. Wọ́n máa ń believe pé pẹ̀lú báwọn nǹkan táwọn ṣe níyẹn sá, ọkùnrin máa take àwọn pẹ̀lú ìwà òṣì táwọn bá ní. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sì wọ́n ti ní, wọ́n ti gbọ́n, wọ́n fẹ́ ìfọ̀kànbalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ní ọmú yìí, tó nídìí, wọn níwà, sọ ọkùnrin ti ń sá fún wọn. O ò lè wá sọ ìwọ tó fẹ́ sílé, o ò lọ́mú. Bọ́ bá dú ẹ, ádì náà máa fi rójú òbò ẹ, torí gbogbo ẹ̀ tí kìdá eegun ni. Ọkùnrin tí ò dẹ̀ dóbò ilé eegun rí, tó jẹ́ pé gbogbo òbò tó máa ń dó òbò ọlọ́ràá ni. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, eegun ló wà nínú òbò ẹ. Tó bá ti ń dú ẹ báyìí, wọ́n máa kan gbogbo àwọn pákó, gbogbo àwọn ọ̀nà Ìjẹ̀ṣà, ọ̀nà Abúlé Ẹ̀gbá, nǹkan kan ló máa kàn nínú òbò ẹ. Ibo òbò tó máa dó, tó yẹ pé ọ̀rá inú ẹ̀gán máa fa okó láì jẹ́ pé yàn dó fùrọ̀ wà wá ní, tó dẹ̀ jẹ́ pé òbò tó wà used to nìyẹn, tẹ́ pé nǹkan tó fi fẹ́ òun ní ìwà tó o ní, òun ní súrà dáadáa tó o ní, òun ni wípé tó bá fẹ́ sílé, àwọn ọmọ àlùbáríkà ló máa fún. Jọ, ṣé ọmọ àlùbáríkà ló máa ní kí ọkùnrin dàtọ̀ ni? Ọmọ ṣe tiẹ̀, ọmọ bàbá náà máa ṣe tiẹ̀ ni. Tí àwọn ọkùnrin míì bá ń dóòbò tó ní fùrọ̀ lójú ẹ̀, tó bá gbé fùrọ̀ yẹn báyìí, tó fọwọ́ mú fùrọ̀ yẹn, ìmí à máa tẹ̀ báyìí ní bí ẹni tó tẹ búrẹ́dì tó rọ̀. Àtẹni ẹ lóbìnrin lọ́wọ́ àwọn ọkùnrin tí bá parọ́ kan já mi, mo ṣí fóònù sílẹ̀.
Tí ọkùnrin bá ń ṣe doggy onífùrọ̀ lẹ́yìn, tí obìnrin yẹn náà mọ nǹkan tó ń ṣe, tóun náà ń fún látẹ̀yìn, torí bó ṣe ń dùn yẹn, kò ń ṣe dídò yẹn gangan ló mọ́kùnrin da omi ra. Àwọn action àti gbogbo àwọn response yẹn gangan ló ń jẹ́ kọkùnrin dà, ló ń jẹ́ kọkùnrin sọ wípé wọ́n gbádùn òbò. Àwọn action, àwọn bí òbò yẹn, bí òfùrọ̀ yẹn bó ṣe ń respond, bí ọmú yẹn ṣe ń gbá àyà nígbà tó bá ń dó lọ́wọ́, bí fùrọ̀ yẹn ṣe ń lọ sókè, bó ṣe ń lọ sódò, àwọn nǹkan tó ń jẹ́ kọkùnrin dàmíra nìyẹn. So ìwọ tó dẹ̀ wà nílé, wọn ò bá du ẹ látẹ̀yìn, kó gbé ìdí ẹ sẹ́yìn, kò sí fùrọ̀ kankan tó fẹ́ dangle, kò sí fùrọ̀. Wọ́n bá fọwọ́ mú ẹ̀yìn ẹ, wọ́n fọwọ́ mú ẹ̀yìn ẹ mọ́ díẹ̀ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n oníwà àlùbáríkà wà lára ẹ. Àwọn ọmọ tó máa bí, àwọn ọmọ alálùbáríkà ni. Wọ́n á fìwọ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ìyá alálùbáríkà, wọ́n á fi ẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ìyá ọmọ wọn. Ṣùgbọ́n wọn ò ní, ọkàn wọn ò ní kúrò ní dídó onífùrọ̀ àti ọmú tó ń dángùs mórí ikùn máyà. O ò tí ì ríbi tọkùnrin tí ń ṣe doggy tó fọwọ́ gbá gbogbo ẹmú láti inú iwájú, tó dẹ̀ tó mú ọmú yẹn, tó ń ra ọmú yẹn, bí ò tiẹ̀ ní kókó, bó ṣe ń lo okó ẹ̀, ọwọ́ ẹ̀ náà dẹ̀ ń ṣiṣẹ́. Ṣùgbọ́n kí ni nǹkan tó fẹ́ ṣe rí? Kẹ́ ẹ tó máa sọ̀rọ̀, ẹ kọ́kọ́ jẹ́ ká examine ara wa. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọkùnrin tó bá like fùrọ̀ tó fẹ́ sílé, mọ̀ wípé kò ń ṣe nítorí pé bó ṣe rí ló ṣe fẹ́. Ó ti rí àwọn nǹkan tó yàtọ̀ sí fùrọ̀ àtìdí lára ẹ̀. Irú ọkùnrin yẹn, bí ò bá lọ dó onífùrọ̀, kó dó ọlọ́mú, òwò gógó tó jẹ́ obìnrin lé, ò lè gbádùn ẹ̀. Ìwọ tó jẹ́ ìyàwó ẹ̀ ò lè gbádùn ẹ̀. Okó ẹ̀ ò dẹ̀ ní, okó ẹ̀ mọ̀ ní pẹ́ kó tó padà lọ síbi tó ti wá. Òyìnbó ní, "If you don't use it, you will lose it." Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ́mú tó ní fùrọ̀, wọn kì í níwà. Ọkùnrin tó dẹ̀ fẹ́ kó máa kan egungun, kó jẹ́ pé tóun bá ti ń dú ẹ báyìí, òun máa ń fẹ́ kí okó kó kan abẹ́ onú ẹ. Okó òun ò dẹ̀ kan abẹ́ onú ẹ, ṣe ló máa ń kan ọ̀rá. Most ọkùnrin láyé tó gbádùn òbò dáadáa, wọ́n máa ń like obìnrin tó ní fùrọ̀ tó dẹ̀ lọ́mú. Tẹ́ bá dẹ̀ rí àwọn obìnrin kan níta tó ní ọmú tó ní fùrọ̀, ìwọ́gọ́ tó jóbìnrin, wàá tún wò wọ́n padà ni. Wàá wò wọ́n tó yẹ pé àwọn ọkùnrin máa láì láti suspend okó, kó tiẹ̀ gbàgbó okó sáàárín ìfùrọ̀ wọn méjì kókó tó wọnú òbò wọn. Á kọ́kọ́ fi okó yẹn, wọ́n á fi rin fùrọ̀ yẹn, torí fùrọ̀ yẹn dí ní bó ṣe tóbi, ó dí sí méjì báyìí ni. Ìwọ tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ sílé, bó o bá ti yọ̀dí sẹ́yìn gbéṣẹ́ ní gbogbo ojú fùrọ̀ ẹ máa làálẹ̀ báyìí, torí kò sẹ́ran ń bẹ̀, kò sẹ́ran ń bẹ̀. But ìgbà míì wọ́n máa ń like láti gbàgbé okó wọn sí àárín fùrọ̀ kó tó kì bọnú òbò gan, kí gbogbo fùrọ̀ yẹn bó ṣe dín yẹn, wọ́n á kọ́kọ́ máa fi okó wọn rìn látòkè sísàlẹ̀ báyìí. Wà wá ní pé ó dẹ̀ ti wà used to that life, ó wá fẹ́ nítorí oníwà, wá ní kó má lọ do irú ẹni tó ti máa experiment bó ti ṣe ń ṣe. Ìmíì like kó ní ọmú, kó fi okó wọn sáàárín ọmú ẹ, kó papò ọmú ẹ méjèèjì. Ṣé ọmú ẹ tó jẹ́ wípé bó o bá papò méjèèjì, kò dé àárín àyà ẹ débi tó máa papò okó méjì? Ọmú ẹ méjèèjì wọ ìyàwó, kò dé àárín àyà ẹ tó bá papò báyìí débi tó yẹ pé ó máa dé àárín méjì, ó máa papò ọkọ, ó máa lè suspend, ó máa lè keep okó síbẹ̀. Ọmú ẹ tó bá pa méjèèjì pọ̀, kò lè dé àárín àyà ẹ débi tó máa papò okó sáàárín ẹ̀. Wọ́n máa ń fẹ́ láti gbàgbé okó. Ńgbà wọn bá dẹ̀ lẹ́ni tó máa gbàgbé ẹ̀, bọ́n bá jà, àwọn fúnra wọn gan náà máa lọ wá, àwọn fúnra wọn náà máa lọ wá. Kọkùnrin má tiẹ̀ gbá, kọ́ má tiẹ̀ fọwọ́ tẹ fùrọ̀ gan, kọ́ máa dóbìnrin látẹ̀yìn, kí fùrọ̀ yẹn máa ṣe pa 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 pa. Ó ní tó ń ṣe lọ́pọlọ wọn. Kò ń ṣe dídò yẹn ló mọ́kùnrin dà, àwọn actions yẹn ni ló máa ń jẹ́ kí wọ́n rántí, but wọn ò ní lára ẹ̀. So wọ́n á kẹ́ ẹ, wọ́n á kẹ́ ẹ, wọ́n á gẹ̀ ẹ́. Tóun bá ti fojú ẹ̀ rí rédèrèdè, àwọn kinní yẹn wọn ò lè filẹ̀. Wọn ò dẹ̀ ọkùnrin tó bá dẹ̀ ti gbádùn irú onífùrọ̀ onídìí bẹ́ẹ̀ yẹn, tó bá ti dú ẹ lẹ́ẹ̀kan, dúpẹ́ lọ́wọ́ orí ẹ, ẹni orí yóò dilé ni. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn, tó o bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ náà, máa abandon ẹ. Kò dẹ̀ kí ń ṣe pé ó wù wọ́n, àwọn náà kì í rò ó bẹ́ẹ̀, torí ìfọ̀kànbalẹ̀ tí wọ́n rí lára ẹ, good girl tí wọ́n rí lára ẹ, òun ni wọ́n ṣe fẹ́ ẹ. Kò ń ṣe pé o jẹ́ spec wọn, kò ń ṣe pé o jẹ́ spec wọn. So ẹ má tọra yín, ẹ má tọra yín. Ẹ̀yin tẹ́ ń wá second round, ẹ̀yin tẹ́ ń wá kíní kan rà, ẹ lọ wo súrà àwọn tí ọkọ yín ti fẹ́ rí. Ẹ lọ wo súrà àwọn tí ẹ pé Ẹ ń gbọ́ pé ọkọ yín fẹ́, ẹ compare wọn pẹ̀lú yín, irú stature tí wọ́n ní, ẹ wo irú ọmú tó ní, ẹ wo irú fùrọ̀ tí wọ́n ní, ẹ wo ìtẹ̀yìn ní, kẹ wá fúnra yín judge ẹ̀ pé, ah, ok, bóyá reason tí ọmọkùnrin yóò kí ń lè domi lẹ́ẹ̀mejì lélẹ̀. Kò ṣe gbogbo ẹni tí ọkùnrin bá fẹ́ sílé ló jẹ́ irú obìnrin tó fẹ́. Ó fẹ́, ó lè fẹ́ nítorí ìwà, ó lè fẹ́ nítorí ó ti rí súrà ìyá rere lára ẹ̀. Ó lè fẹ́ nítorí pé ó wo irú background ibi ilé tó ti ṣẹ̀ wá, ó ní ìyá tó da, ó lẹ́bí tó da. Á máa dùn ún nígbà míì. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọ́n bá ń dó obìnrin tó lọ́mú, tó ní fùrọ̀ tó dáa, ẹ tó wọn lọ fẹ́fẹ́ end up láti fẹ́ obìnrin tí ò lọ́mú, tí ò nídìí. Ẹ lọ bí gbogbo wọn, nígbà míì wọ́n máa ń regret pé, ah, ìwọ lóhun kó lọ jẹ́ pé Yétúndé ló nínú ìwà tí Ìyábọ̀ ní yìí, kó lọ jẹ́ Yétúndé ló ní irú ìwà tí Ìyábọ̀ ní, báwo ni ò bá ṣe dùn tó? But unfortunately, Ìyábọ̀ ló níwà, Yétúndé ò níwà. Ṣùgbọ́n Yétúndé nífùrọ̀, ó dẹ̀ nà mú. Wọn ò ní fi Yétúndé lẹ̀, wọn ò ní fi Yétúndé lẹ̀. Ọlọ́run, wàá gba kám. Reason tó ṣe máa gba kám ni tó o bá ti rí, tó bá dẹ̀ ti ń dú ẹ lẹ́ǹkan, tó yẹ pé nǹkan tó o bá ti pè wọ́n tí wọ́n gbà. Ẹ wo orú Àṣàbí tó wà lórí line yìí. Tẹ bá rí ìdí ẹ̀ àtọmú ẹ̀, ṣọkùnrin àwa fẹ́ léyìí lẹ̀, àwa lòun lọ fẹ́ pẹlẹbẹ kan sílé, á lòun fẹ́ dó, ó máa máa dó, á kàn máa fi ṣe top up ni. The main ojú òbò ló bo Àṣàbí àti ọmú Àṣàbí. Òbò inú ilé òun ni òbò Àbíkẹ́, Àbíkẹ́ Àdè tó wà nínú ilé, torí pé Àbíkẹ́ Àdè níwà tó gentle, ó wá láti ilé re, ṣùgbọ́n kò lóbò re, kò dẹ̀ lọ́mú re, kò nídìí re, ọmú ẹ̀ kéré, fùrọ̀ ẹ̀ ò tóbi. Àwọn tẹ́ ẹ rí tọ́nà fọwọ́ ṣèdí ṣe fùrọ̀, tí wọn ò bá rí pé owó wà ń di ẹ̀, wọn ò ní ṣe é. Tó ò bá rí pé ó make sense, wọn ò ní ṣe é. So tí o bá ti lọ́kọ tó bá ti dú ẹ lẹ́ẹ̀kan, tí ẹ̀ẹ̀kan yẹn mi ìfẹ́ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ àti kọ́kọ́ sọ bọ̀, mo rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá ń bá mi, ẹ ẹ ẹ ẹ kò lè ṣe second round, kò ní lè ṣe second round, kò ní lè ṣe, torí pé o lè má jẹ́ spec ẹ̀ kó tó fẹ́ ẹ. Ó fẹ́ nítorí ìwà, ó fẹ́ nítorí ọmọ alálùbáríkà ni ẹ, ó fẹ́ nítorí pé ó jáde láti ilé rere, ó fẹ́ nítorí pé àwọn ọmọ tó máa jáde lára ẹ, àwọn ọmọ alálùbáríkà ni. Ó fẹ́ nítorí wípé tó bá fẹ́, wàá lè bá mójútó àwọn ọmọ ẹ̀, torí pé ìwọ gan lẹ́kọ̀ọ́, ó dẹ̀ ti mọ̀ pé nǹkan tó o ní, o máa lè transfer sọ́rọ̀ àwọn ọmọ bẹ́ẹ̀. O ò ní fùrọ̀, o ò lọ́mú, o ò ní fùrọ̀, ò lọ́mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ní fùrọ̀ tó ń lọ́mú, wọ́n ń ṣe wife material. Àwọn ọmọ tó dẹ̀ ń lọ́mú tó ní fùrọ̀ yìí, adùn ayé, ayọ̀ ayé ni wọ́n. Àwọn gangan lọkùnrin fi ń service okó wọn. Àwọn gan ni ò jẹ́ kó kó ọkùnrin kú. Àwọn ni ò jẹ́ kó kó ọkùnrin kú. Àwọn ọkùnrin tó ní fùrọ̀, tó nídìí, tó lọ́mú yìí, àwọn ni wọn ò jẹ́ kó kó ọkùnrin kú. Ìdí oríṣiríṣi ìdí tó wà. Àwọn ìdí kan wà tó lè gbàgbé okó sáàrin wọn. Àwọn ìdí kan wà tẹ́ pé bó o bá fokó sáàrin wọn gan, máa yọ̀ bọ́lẹ̀ ni, torí pé wọn ò ní awẹ́ tó lè fi di ìdí mú, tó lè fi di okó mú. Awẹ́ ìdí wọn ò lè di okó mú. Gbogbo àwọn eré yẹn ló máa ń contribute sí ọkùnrin tó fi máa ń pẹ́ kó tó damira. Nígbà míì, tẹ́ bá lọ́kùnrin damira láàrin 2 minutes, nígbà tí ọkùnrin ò rí toy tó lè fi ṣeré lára ẹ̀, báwo ni ò ṣe ní damira? Ó máa wà boring. Ò ní fùrọ̀ tó lè di okó mú, ọmú ẹ̀ ò dórí àyẹ́ tó bá papọ̀, ó máa boring. Tó bá dẹ̀ tí wá ṣe lẹ́ǹkan, ẹ̀ tún máa paru, ẹ̀ tún máa complain. Tó ẹ ṣáà lọ gbọ́ lẹ́nìí. Ní tí mo mú wá fún yín láàárọ̀ yìí ni pé kì í ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ sílé ní spec ẹ̀, kì í ṣe gbogbo wọn. Mo fẹ́ open phone sílẹ̀, +447404851234. Ó lè pick ẹ láàárín ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Má gbàgbé kọkùnrin tó settle pẹ̀lú ẹ, ó lè má jẹ́wọ́ nìkan ló wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n á ti size up gbogbo àwọn ìwà àwọn tó kù. Ó lè wá pick ẹ láàrin wọn, kò wá mí pé wọ́n lò pé o ní quality nǹkan tó fẹ́, àbí o ní àwọn òkè ìṣòro tó àwọn nǹkan tó lè sọ òkè ìṣòro kó ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀. Kò mí pé o ní lọ́wọ́.
Kò mí pé o ní lọ́wọ́. So in that, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, o lè ọkùnrin lè má lè do ẹjọ́ nǹkan lọ. Then ẹ̀yin obìnrin náà, obìnrin ò ní excuse, torí ọkùnrin kan sọ fún mi lẹ́ni pé obìnrin òun dóko níta. Excuse tó dẹ̀ give ni wípé torí pé òun ti fẹ́ yàwó mi. Kò ń ṣe excuse pé bóyá ọkọ ẹ fẹ́ yàwó mi, wá fẹ́ lọ máa dóko níta. It's not an excuse, nítorí pé ẹni tó fẹ́ lọ dóńtà yẹn, má gbàgbé pé ìyàwó kejì ni ìwọ náà tún jẹ́. O tiẹ̀ kì í ṣe ìyàwó, obìnrin kejì ló jẹ́, àlè ló jẹ́, torí pé ẹni tó lọ ń dó ń ta, ó níyàwó ńlẹ̀ náà. So ọkọ ẹ wá níyàwó, ó wá ti torí ẹ̀ pé o fẹ́ lọ dóko ń ta. Hello?
Hello, ma.
Yeah.
Mo kí yẹn kúṣẹ́ mà.
Yes o, mo ń gbọ́ yín. Ẹni tó fẹ́ lọ dóńtà yẹn, ó lọ́kọ, ó níyàwó ńlẹ̀ náà. So tó bá sọ pé nítorí ọkùnrin ẹ níyàwó, ó fẹ́ tìtorí ẹ̀ lọ dókòǹtà, ó ò lè lọ dó ẹni tó jẹ́ single man. Married man náà ló máa lọ dó. Kó kúkú wá wà nínú ilé ọkọ ẹ tó níyàwó, tó ń dó ẹ dáadáa, tó kò dẹ̀ gba kám, tí ò dẹ̀ ṣe pé ó fìyàwó kọ̀ọ̀kan kan, àti pé kò ti torí pé ọkọ ẹ fẹ́ yàwó mi ò lọ ń dóko ẹlòmíì tó ti níyàwó ńlé ń ta. Ṣó make any sense? Ṣé good reason la between you and I, ṣé good reason nìyẹn láti lọ dókòǹtà pé ọkọ ẹ fẹ́ yàwó mi? Ẹni tó fẹ́ lọ dó yẹn, ṣé single man ni? Ṣé single person ni? Ṣé kò fẹ́, kò lọ, kò ń ṣe pé bóyá ó ń dó obìnrin míì tó kó tó tún wá máa dówọ̀ gan? Ó máa máa dóbìnrin míì kó tó dó ẹ nà, àfi tó bá jẹ́ pé èèyàn ò níyàwó. Otherwise, tó bá sọ pé ó ti torí ẹ ọkọ mi fẹ́ yàwó, mo fẹ́ lọ dókòǹtà, ó fẹ́ mọ̀ọ́mọ̀ dókòǹtà, ó kàn wá nǹkan tó fẹ́ fi kẹ́wọ́ ni. O ò dẹ̀ wá good, o ò rí nǹkan rẹ̀ fi kẹ́wọ́. Ní tó fi kẹ́wọ́ yẹn ò ń ṣara ẹ̀. O ò good rárá, o ò smart, torí tó bá yẹ pé ó ní àkótọ́jú ẹ ọgbà tó ti fẹ́ yàwó, ó ní kó máa lọ bẹ́ẹ̀, kò sí yẹn. That's the number to call me on. Kò sí yẹn bó ní ọkùnrin fẹ́ ọ̀yàwó mi, ó lọ dókòǹtà, ìyẹn ò ń ṣe excuse, torí pé ẹni tó fẹ́ lọ dóńtà òun single. The number to call is +44 7404851234. So oríṣiríṣi factors ló máa ń contribute pé ọkùnrin ò lè dóbò ìyàwó ẹ̀. Tíjà bá wà kẹ́dẹ̀ ẹmú yẹn dání, tíjà bá wà láàrin ọkọ àti àlè níta, ìjà yẹn máa ń solidify relationship wọn, but ìjà ọkọ àti ìyàwó, ó máa ń pa relationship ni, ó máa ń pa marriage ni. Ìjà tí ìyàwó bá ń bá àlè jà, ìyàwó ilé tó bá ń bá àlè ọkọ ẹ̀ jà, ìjà yẹn máa ń jẹ́ kí relationship ọkọ ẹ̀ àti àlè kó tight sí ni, torí wípé ó máa máa create sympathy, empathy láàárín ọkọ ẹ̀ àti àlè tó ń fẹ́. Á máa jẹ́ kó máa súnmọ́ sí i. Tó bá tún wá lọ jẹ́ àlè tó lọ ní mọ̀nàfìkì, tó smart, tó bá lọ jẹ́ irú èmi làlè ọkọ ẹ̀ tó lọ bá ọkọ ẹ̀ jà lórí mi, wàláì, má gba ọkọ yẹn lọ́wọ́ ẹ̀, má gbàgbé, torí mi tiẹ̀ ní bá sọ̀rọ̀ ẹ̀, mi tiẹ̀ ní jẹ́ kó mọ̀ pé ó ń dùn mí. Njọ́ tó bá kọ̀ tí wá bá mi, màá rántí ijọ́ tí inú mi bàjẹ́ jù. Gbogbo ìgbà tó bá ti dọ́dọ̀ mi báyìí, màá máa sunkún ni. Ẹkún ọkùnrin dẹ́dẹ́dẹ́ rí àwọn gangan lobìnrin, wọn kì í fẹ́ kọ́kọ́ obìnrin máa sunkún ní ìyí tó bá da nínú wọn. Gbogbo ìgbà tó bá ti wá láti ọ̀dọ̀ mi, tó bá ti wá sọ́dọ̀ mi báyìí, mo máa máa sunkún ni. Mo wọn dẹ̀ ṣe ń sunkún yẹn, o ò lè gbádùn ọkọ ẹ nínú ilé, torí tó bá ti ń dọ́dọ̀ ẹ̀ báyìí, máa sun ẹkún yẹn débi wípé àwọn ohun tí màá máa sọ, àwọn nǹkan tó yẹ pé tó bá ń bẹ ẹ̀sùn lásán, tó bá rántí ẹkún tí mo sun àti nǹkan tí mo sọ ní ìrẹ̀lẹ̀, okó ẹ̀ máa rọ̀ ni. Bí mo ṣe máa win ọkọ ẹ̀ nìyẹn. Ọlọ́run. Ẹni tó bá ní ìbéèrè kí n tó máa lọ, the number to call is +44 7404851234, +44 7404851234. So ẹ̀yin ìyàwó ilé náà tẹ̀ ń wá second, ẹ lè rí second lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọlọ́run, òbò yín ò lè ṣiṣẹ́ bó ṣe, òbò yín ò lè wá, òbò yín ò kò lè kò jẹ́ fáyà mọ́, kò sí fáyà lórí òbò yín mọ́ débi pé ó máa ignite. Òbò yín ò ń ṣe petrol mọ́ tó lè jẹ́ kí iná okó ọkùnrin jó. Hello, hello, mo ń gbádùn yín.
Ẹ pé tó lọ.
Yes.
Àwọn kan mo fẹ́ dá sẹ́tọ̀ ni mà.
Okay.
Ok, mo fẹ́ bẹ̀rẹ̀ question ni nípa nǹkan tẹ́ sọ ní pé spec.
But mo bí pé kọkùnrin tó marry náà, ṣe bí ó rí lady yẹn, ó rí ní spec ẹ̀ kó tó fẹ́.
Ọkùnrin lè má rí, kò mí pé kò mí pé ó jẹ́ spec ẹ̀.
Àìmí kàn ní pé
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ kì í sábà wo spec, ìwà lẹ máa ń wò. Ìwà lẹ máa ń sábà wò. Ẹ̀yin ọkùnrin, lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ kì í wo spec, ìwà obìnrin lẹ máa ń wò.
Torí ẹ̀ náà.
Ẹ dẹ̀ máa ti ṣe test oríṣiríṣi fóbìnrin kẹ́ tó fẹ́. Ẹ kì í wo spec. Nítorí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọkùnrin á ní à, mi ò máa wo beauty o, àní kó ti níwà. Ẹ sábà wo spec.
Ok, ìgbà tó bá délé tán, maybe after 2-3 years, àṣà bá wo spec yín, ẹ̀ẹ́dì sọ lóòótọ́, òótọ́ ni. Ẹ ṣe mọ̀.
The number to call is +44 7404 85123. Ẹ ń sábà wo spec. Ìwà yẹn, ẹ fẹ́ grab ẹ ni. Ẹ ti máa wò pé, ah, tẹ́ bá grab obìnrin tẹ́lómi bá lọ gbámú pẹ̀lú ìwà ẹ̀ yìí, ìgbà tó bá ti dé tán, ẹ máa dẹ̀ máa ń rò bóyá ẹ máa lè cope. Ẹ ti máa inú yín gan, ẹ máa ní mélòó ní òbò, mélòó là ń dó nínú òbò, àní kóbìnrin ti níwà. Ìgbà tó bá wọlé tán, tẹ wá rí pé òbò tẹ́ ẹ̀ ń dó kẹ́ ẹ tó fẹ́ obìnrin, ó ní bó ṣe máa ń rí tẹ́lẹ̀. Ẹ wá rí pàtìgbà tẹ́ ti fẹ́ obìnrin pẹ̀lú wà yẹn, ẹ gbádùn òǹkó òbò dídó bẹ́ẹ̀ mọ́. Ẹ wá ní jẹ́ kí n padà lọ. Ẹ wá lọ síta, ẹ wá lọ dó òbò míì tó jẹ́ spec yín, òbò yẹn wá dùn mọ́ yín. Ibi tí wàhálà ti máa ń ṣẹlẹ̀ nínú ilé nìyẹn. Ibi tí wàhálà ti máa ń ṣẹlẹ̀ nínú ilé nìyẹn. Hello, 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 hello. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, máa block yín ni o. Ah, máa block nọ́mbà yín ni o. Ẹ mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ọpọlọ tó lọ fún yìí kò ní dàrú.
Àmín.
Ẹ jọ tó lọ. Kọ́lẹ́jì yìí, Ọlọ́run dídì fún yín àpọ̀.
Hello.
Ẹ kú iṣẹ́ mà.
Yes o. À ń gbọ́ yín.
Sọ̀rọ̀ ètò yẹn díẹ̀ ni.
Ẹ mò ń gbọ́.
Tí èèyàn bá fẹ́ obìnrin kan. Ṣé ẹ gbọ́ mi mà?
Ẹ.
Téèyàn bá fẹ́ obìnrin kan tó ṣe pé bó ṣe ń ṣe nígbà tá a fi wà lójú ọ̀nà kò ṣe bẹ́ẹ̀ mọ́ ìgbà téèyàn fẹ́ wọnú ilé.
Ara àwọn nǹkan tó ń pa okó náà nìyẹn.
Kí lèèyàn lè ṣe sí mà?
Kò sí nǹkan tẹ́ lè ṣe. The moment, nígbà míì mo máa ń sọ fún yín pé obìnrin ló máa ń pretend. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tọkùnrin bá sọ wípé òun fẹ́ fẹ́ obìnrin nítorí ìwà obìnrin tí ó tóun náà ń wá ọkọ lójú méjèèjì, ìwà tó máa fẹ́, ìwà tó fẹ́, òun ló máa present fún ẹ.
Nígbà tó fi wà lọ́nà.
Òun ló máa present fún ẹ. Ọkùnrin ló jẹ́ pé what you see is what you get. Wọn kì í mọ̀ bó ṣe lè gbé wà pamọ́. Nǹkan tí ọkùnrin lè gbé pamọ́, ọkùnrin lè ti bímọ kó má sọ fún ẹ pé òun ti bímọ, because ó mọ̀ pé the moment bóyá tó ti study family ẹ, tó ti rí pé family tó ní, wọn ò ní fẹ́ kó fẹ́ òun pẹ̀lú pé kó ti bímọ, á parọ́ fún ẹ. Bọ̀ wípé ọkùnrin á gbé wà kan pamọ́, obìnrin ló máa ń sábà gbé wà pamọ́. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé ìwà, ìwà, ìwà lẹ́ ń fẹ́, tẹ́ máa end up nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní rí wà tí ẹ fẹ́, ìyẹn á kọ́kọ́ pa okó yín náà.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ìyẹn á kọ́kọ́ pa okó yín. Ọkùnrin máa fún ẹ ní ìwà tó fẹ́, á fún ẹ ní ìwà tó fẹ́. The only thing tọkùnrin lè gbé pamọ́ fún ẹ ní ọmọ bíbí. Ìyí tí wọ́n dẹ̀ ṣe lè fi gbé ọmọ bíbí pamọ́ fún ẹ ní wípé wọ́n á ti study family obìnrin yẹn, wọ́n á ti study wo obìnrin yẹn náà pé o ò ní fẹ́ àwọn táwọn bá sọ fún ẹ pé àwọn ti bímọ. Tó bá wọlé tó, wọ́n lè wá open up fún ẹ láíláí. Ọkùnrin ló ti ń ṣe yẹn. Yàtọ̀ sí yẹn, kò sí nǹkan tọkùnrin míì fi ń pamọ́ fún ẹ. Bẹ́ẹ̀ obìnrin tó ti mọ̀ wípé obìnrin máa ń mọ àwọn ìwà tóun lè wù tẹ́ fi lè rí òun àsọmọ àsọbìnrin gidi. Ó mọ ìwà tóun lè wù tẹ́ fi lè fẹ́ òun pé, ah, obìnrin tó da leléyìí. Bọ̀ ìwà ẹ̀kọ́, ìwà oníwà lòun wù. Tó bá wá wọlé, wọ́n máa rò pé àwọn ń ṣèyàn, ara wọn náà ń ṣe, because tó bá wọlé, ìwà yẹn á change. Bí ìwà yẹn dẹ̀ ṣe change, ó wà láì, ó máa send signal sóko ni pé ìwà tí mo rí tó kò mí fi ń le tẹ́lẹ̀ kọ́ leléyìí. Okó yẹn náà máa change accordingly ni. Bí ìwà obìnrin yẹn ṣe change, lóko yẹn náà máa change. Bẹ́ẹ̀ náà ló ṣe máa change, because nǹkan ìwà tó o ní Tí okó fi ń le lára ẹ̀, ìwà yẹn ti lọ. Ìwà tó wá ń present, ìwà tó ń jẹ́ kí okó, ìwà yẹn irritate okó, okó ò ní le mọ́ ẹ. Bí ọkùnrin yẹn gan fẹ́ láti do ẹ, okó yẹn ò ní wà pleasant sí ẹ. But ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí bá ti ń sọ̀rọ̀ ń bíbáyìí, mi ò sọ pé mèjọ, mi ì sọ pé gbogbo èèyàn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ìwà tí wọ́n mọ̀ pé ọkùnrin máa fi fẹ́ àwọn ní ìyí tó bá fẹ́ settle lọ́ máa present. Kò sẹ́ni tó máa jẹ́ pé olè tó jẹ́ pé threesome ló ń ṣe tó máa present ara ẹ̀ pé olè lòun. Ìwà angel ló máa present. Á ti wọlé, á ti bímọ tán, kò tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní rí ọ, kó ti lóyún tán kó tó bẹ̀rẹ̀ sí ní rí ìwà ẹ̀ gangan. The number to call is +44 7404851234. Ta leléyìí?
Hello, Sister Yinka, ẹ káàsán ọ̀, ṣàlàáfíà lẹwà? Àgbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀yin pé ṣé dáadáa lẹ bá wa, ṣáwa náà là ń gbọ̀n yín dáadáa. Ẹ wo sister, Ọlọ́run nípa yín fún wa. Orin ni màá kọ́kọ́ kọ fún yín kí n tó wá sọ live experience mi. Mo ní ẹ ṣe tán ikú, Sister Yinka, ò ṣe tán ikú, ẹni bá rokú rẹ̀ o kò máa nìṣó lọ́rùn. Babaláwo ló kúrò rẹ̀ o kò máa nìṣó lọ́rùn. Ológun ló kúrò rẹ̀ o kò máa nìṣó lọ́rùn. Kódà olóòṣà ló kúrò rẹ̀ o.
Máa nìṣó lọ́rùn ni. Màá gbọ́ voice note yẹn later. Hello?
Hello, àǹtí Yinka.
Sir?
Ẹ kú ètò.
Yes, sir.
Agbádùn ètò yín gan ni.
Ẹ ṣé.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀ mà. Ṣùgbọ́n èmi rò pé àwọn ọkùnrin kan náà wà tó jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà kọ́ ló máa ń fi ọmọ parọ́. Lóòótọ́ ẹ ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ni, ṣùgbọ́n kò ń ṣe gbogbo obìnrin. Bẹ́ẹ̀ náà ló wà ọ̀rọ̀ ọkùnrin náà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà wà tó jẹ́ pé àìmọye ìwà míì lọkùnrin míì náà máa fi pamọ́. Tó jẹ́ pé ó dìgbà tóbìnrin yẹn bá wọlé tó máa gbé máa gé kajẹ pé à kí ló dé tí mo fẹ́ nìyí. Tó ìwà tọkùnrin yẹn bá wù báyìí ló máa ń dìtà ní ìwà tóbìnrin yẹn náà máa padà wù sí. Ló fi jẹ́ pé ìwà tábàjọ ṣe lójú ọ̀nà tó bá dípa bá wọlé, ìwà ẹnìkan ló máa kọ́kọ́ change tó máa padà transmit ẹ̀ sára ẹnì kejì. Òun ló fi jẹ́ pé tọkùnrin náà tẹ̀sán yẹn, ó máa ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn ọkùnrin. Ọkùnrin míì wà tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni ìwà tóbìnrin bá wù ló máa dìtámì bí ara ẹ ṣe fẹ́ dìde. Ìwà tóbìnrin míì bá wù ló máa dìtámì bí ara ẹ ṣe fẹ́ dìde sí ìyàwó ẹ̀ sóbìnrin yẹn.
Ṣé ẹ dẹ̀ gbà Ṣé ẹ dẹ̀ gbà wípé Ṣé ẹ gbà wípé ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọ́n máa ń fẹ́ ìyàwó tí ò ń ṣe spec wọn?
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò mọ̀. Bẹ́ẹ̀ni.
Ọkùnrin míì mọ̀ pé òun burú.
Dáadáa.
Ọkùnrin míì mọ̀ pé òun burú, ó dẹ̀ máa ti rí nínú àwọn girlfriends tóun ní èyí tó lè tolerate òun.
Bẹ́ẹ̀ni.
Èyí tó lè tolerate ẹ lè má lọ mú, ó dẹ̀ lè má ní fùrọ̀ ńlá.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá fẹ́ sílé, kò mí pé bí a kò ní dó onífùrọ̀ àtó lọ́mú ń ta.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé sà.
Ṣẹ́rí, Ọlọ́run ṣàṣàánú wa, Ọlọ́run á ṣe tó dáa, ẹ ṣe gbẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mọ̀ pé àwọn míì mọ̀ pé àwọn burú, wọ́n dẹ̀ mọ obìnrin tó lè tolerate àwọn nínú àwọn tí wọ́n ń date. Wọ́n mọ obìnrin tó lè gba ọ̀dà, tó lè gba rubbish lọ́wọ́ àwọn. Irú obìnrin yẹn náà máa go for. Wọn ò ní máa bóyá kò lọ́mú, wọn ò ní máa bóyá kò ní fùrọ̀. Obìnrin yẹn, I don't have WhatsApp group, mo ò dẹ̀ fẹ́ ní. Eléyìí tí mò ń ṣe yìí gan-an, ó ń take time mi kí tí wàá lọ add WhatsApp group fún onítàn ti ṣe tán tó fẹ́ kú nìyẹn. Wàhálà ni. Èyí tí mò ń ṣe yìí gan-an fún mi bàbá ńlá wa. Ah, ẹni yìí ti pè mí, ó ti fẹ́ pè mí pa. Èyí tí mò ń ṣe yìí gan kò easy fún mi kí n má parọ́. Ẹ rí pé mo kàn mí ní time, mo kàn máa ń bọ̀tà.
Hello, aunty.
Ẹ ló mà.
Hello, àǹtí Yinka, ẹ káàsán máa ń.
Ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ ọpọlọ. Mo kàn fẹ́ dá sétò lẹ́ǹkan yẹn ni.
Mo ń gbọ́ yín.
Nípa ọ̀rọ̀ pé ọkùnrin ò kí ń wo spec.
Bẹ́ẹ̀ni.
Pé ìwà lọkùnrin máa ń wò.
Bẹ́ẹ̀ni.
Yes, it's a confirm. 1,000,000% confirmation.
Ẹ ṣé.
Wọ́n rántí partner mi ń sìn. I'm not a spec nígbà tá a pàdé. But ó ní pẹ̀lú lẹ́yìn ni ó mì èèyàn kan. Ẹni yẹn ó mọ kódó dáadáa, kò níwà.
Òye yín?
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ wá believe pé torí pé òun kò bí ó ní kó make a choice ẹ̀ láàrin mi àtòun. Wá sọ pé ẹni tóun kọ́kọ́ mọ̀ ni tóun bá tiẹ̀ máa make choice, ẹni tóun máa make choice, and he end up making choice with me. So gbogbo ìgbà náà kò ló jẹ́ pọ́kùnrin máa ń wo spec. Mistake táwọn obìnrin máa ń ṣe nìyẹn pé a máa ń believe pé beauty àbí nǹkan kan ló ṣe. Ó ní ohun tọkùnrin máa ń wò. Àwọn nǹkan tá àti ẹ̀ lérò yẹn lọkùnrin máa ń wò. Wọ́n dẹ̀ máa ń watch. So ká wà very careful.
Ẹ ṣe.
Ẹ kó ìtẹ̀ máa bẹ́ sùn lọ. Yes, ma.
Mọ́ ṣe wá wo spec yẹn, á sì padà lọ dó spec yẹn ń ta. Á lọ dó spec yẹn. Torí pé tí ò bá dó spec yẹn, okó ẹ̀ máa kú. If you have a question, yes, call in and ask me your question. Á sì padà lọ dó spec ẹ̀ bí wọ́n ṣe kí wo spec yẹn. Okó ẹ̀ máa kú tí ò bá dó spec ẹ̀. But ó ti mọ̀ wípé spec òun yìí, ó ti mọ̀ wípé ẹni tó ń fẹ́ yìí kò ń ṣe spec òun bọ̀, òun fẹ́ ìfọ̀kànbalẹ̀, òun dẹ̀ fẹ́ ìdùnnú, ẹni tó dẹ̀ lè fún un nìyẹn. Òun fẹ́ ẹni tó máa lè look, tó máa lè dílé mú tóun ò bá sí, á fẹ́, but á sì lọ dó spec. Irú ẹni tó fẹ́ tí ò kí ń ṣe spec ẹ̀ yẹn, ó lè má lè máa dojú ẹ̀ nǹkan lọ. Wọ́n lè má lè máa dóra wọn gan ju ẹ̀ẹ̀mejì lóṣù lọ. Á dẹ̀ máa dó bòńta pàṣẹ pàṣẹ, torí pé ẹni tó máa dó tó máa lè gbá fùrọ̀ ẹ̀ mú, ẹni tó máa dó tó máa lè gbá ọmú ẹ̀ mú, ẹni tó máa dó tí ìdí ẹ̀ máa lè gbọ̀n fún ni. Hello? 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 Ẹni tó máa dó tí ìdí ẹ̀ máa lè gbọ̀n fún ni, ẹni tó máa dó tó máa lè gbá fùrọ̀ ẹ̀ mú ni. So ó máa prefer láti. Hello?
Hello? Hello?
Yeah, mo ń gbọ́.
Ẹ káàsán ma, ẹ mo fẹ́ fún yín ní 2 cents tèmi ni mà.
Okay.
For example, ìdí tí ọkọ tèmi tó fi fẹ́ èmi, ìdí tọkọ mi fi fẹ́ mi kò ń ṣe pé bóyá mo ti rẹwà jù or something. Ọ̀tọ̀ ní kankan tí ex girlfriend, ex wife ẹ máa ń ṣe, jẹ́ pé èmi máa ẹ̀ tí kò kí ń ṣe tèmi máa ń ṣe. For example, ex wife yẹn kò ń ṣe morning person, bí kó jí láàárọ̀, kó tètè sí ntọ́kọ máa jẹ, even though pé wà ń lé o, kò ní dáná ntọ́kọ yẹn máa jẹ. So ìgbà tó wá ní tèmi, èmi máa ti jí ǹdájí, máa tètè prepare oríṣiríṣi tí máa ṣe ntọ́kọ mi máa jẹ, máa ṣe lè, máa ṣe lè, máa ṣe lè, like varieties máa pọ̀. So n tó fà á tí ọkọ mi fi, ọkọ mi wá sọ pé, ah, pé òun ò mọ̀ pé obìnrin máa ń ní ọ̀yàyà bẹ́ẹ̀ yẹn fáwọn ọkọ ẹ̀ fọkùnrin, pé òun ò mọ̀ pé obìnrin ní ọ̀yàyà bíi tèmi báyìí, torí ex-wife òun kò kí ń ẹ mọ̀, kò kí ń fi gbogbo all ẹ̀ sínú nǹkan láti ṣiṣẹ́ fún wa, kò máa jókòó níjókòó ìyà ẹ ṣe bá dẹ̀ rí ẹni tí mò ń sọ yìí, woman yẹn fine bàjẹ́ àti nǹkan, woman yẹn fine bàjẹ́, kò sí nǹkan tí ó sì tẹ́ pé ìgbà míì gan ti báwo máa àwọn èèyàn máa ń sọ pé oògùn ni mo fi fẹ́ ọkọ mi, kò dẹ́ ń ṣoògùn, kò kí ń ṣe oògùn, nítorí dídáná yẹn náà ni. So oríṣiríṣi nǹkan ló máa
Ẹ ṣe.
ń obìnrin bẹ́ẹ̀ ṣe sọmọ.
Yeah. So ohun tí mo fẹ́ fàyọ ni wípé tí ọkọ ò bá lè do ẹjọ́ ẹ̀ nǹkan lọ, grab your copy ni. Tó bá ti lọ́kùnrin tó ń dú ẹ lẹ́ẹ̀kan, tí o dẹ̀ ń damira, tó dú ẹ, tó o ṣàbíamọ, má wá pé òun fẹ́ second round. Ẹ̀yin ọkùnrin náà, tó o bá ti rí wípé o ò lè ṣe second round pẹ̀lú ìyàwó ẹ, má wò ó pé bóyá o lárùn, o ò lárùn. Nígbà míì, hello?
Hello.
Ah, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káàsán o, ẹ kú iṣẹ́ o.
Ẹ káàsán.
Ẹ ṣé. Anyway, nǹkan tèmi fẹ́ sọ ni pé lóòótọ́ ìyàwó tèmi fẹ́ kò ń ṣe spec mi nígbà tí mo fẹ́. But along the line, mo ní láti settle fún nígbà tí mo rí gbogbo nǹkan tí mo fẹ́ lára ẹ̀. Aside the fact pé òkè o kò mú kódó ẹ̀, kò ń ṣe kò dókó bí àwọn kan tí mo ń fẹ́. Now mo ti wá blend ẹ̀ to my own satisfaction as ìyàwó ilé mi. Mi ò ní láti dógò mọ́ ń ta. Ọmú tí mi ò rí kó tóbi ńgbà yẹn, fortunately for me, ó lóyún àkọ́kọ́, ọmú bẹ̀rẹ̀ sí ní tóbi. Ìdí tí ò, I mean, tó ń dúpẹ́ lọ́wọ́ mi pé ó kú tọ́jú ẹ̀ tó ń sanra, ìdí tí ò tóbi tẹ́lẹ̀, ó lè tóbi tó nǹkan tí mo fẹ́. Ó lè tó, kò nídìí pé mo ń wá nǹkan kan mọ́ níta.
Tẹ bá dẹ̀ fẹ́ do, kò dẹ̀ kí n complain.
Ó ń complain, mo ti blend ẹ̀.
Ṣé mọ̀ pé àwọn ìyàwó ilé kan wà tó jẹ́ wípé bí ẹ bá fẹ́ blend wọn yẹn, wọ́n á sọ fún yín pé àwọn ò fẹ́ sanra o. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ ẹ fọ́ nídìí, ẹ fọ́ lọ́mú.
No, no, no. Sísanra yẹn kò ń ṣe pé bóyá mo fẹ́ ẹni tó sanra lọ títí tí Ó ti kanra dé stage tèmi fẹ́. Ìdí tí mo fẹ́ máa tí mo ń dìmú ta kí nígbà tí mo single, mo ti ń rí dìmú báyìí. While nígbà tí mo bá ń
Kò dẹ̀ kí n kọ orun fún yín.
Kò ń kọ ọrùn fún mi o.
Òtítọ́ ẹ, báwo kí lẹ fẹ́ tún fẹ́ wò ta fún?
Kò sí nǹkan tí mo that is ẹ̀yin sọ lẹ́ǹkan pé téèyàn bá rí spec ẹ̀, tó bá fẹ́ ẹni tí ò ṣe spec ẹ̀, ó ti wà pa lọ́ máa dó spec ẹ̀ níta.
Of course, tí ò bá rí ẹni tó jẹ́ spec ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé tí ò bá ẹni sùúrù, tí ò bá rí àwọn ẹlòmíì, àwọn ọkùnrin míì ò lè dó ẹni tó ti rí rárá.
Ẹ wá saying
Wọn ò lè dó ẹni tó ti rí rárá, ṣùgbọ́n ẹni tó ti rí níwà. Àwọn kan dẹ̀ wà, irú èmi bí mo ṣe wà yìí sì, kò síbẹ̀ ṣe lè bọ́ mi, mi lè tóbi ju báyìí lọ, but bóyá ẹni tó ti ń dó, ẹni tó ń dó, tó fẹ́ mi nísìn, bóyá ìdí tó rírà pàtà ló ń ní àtọ̀mú, mi ì dẹ̀ lè sanra, but ìdí tí ọmọ ìdí tìyàwó yín ó ti tó stage tẹ́ ẹ̀ ń dìmú níta, ìdí tẹ́yìn ń dìmú níta yẹn, tẹ́ ẹ sọ pé ń dìmú níta yẹn, ó lè jẹ́ size 14. Ẹlòmí, mo ti rẹ́ni tó sọ fún mi pé òun kì í má introduce obìnrin tó bá wà less than size 22 sóhun. Ẹ̀yin dẹ̀ lè bọ́yàwó yín wọ size 14. Báwo lẹni tó yẹ pé size 22 ló ti wà used to, báwo ló ṣe fẹ́ settle pẹ̀lú size 14?
Well, òótọ́ ni ná.
Are you getting ẹ ń get me pé báwo ló ṣe fẹ́ settle? Irú èmi sì, mo ò fẹ́ sanra, mi ì fẹ́, mi ì tiẹ̀ fẹ́ kí fat ẹyọ kan wà lára mi. So ẹni tó bá jẹ́ pọ́kọ mi tó bá like fùrọ̀, ó máa lọ dó ní fùrọ̀ ń ta.
Really?
Torí mi ò fẹ́ sanra.
Tó bá ti rí nǹkan tó fẹ́ nínú ilé.
Exactly, tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti dó mi báyìí, kò ní feel satisfied, kò ní lè dómi ju ẹ̀ǹkan lọ. Ẹ̀ǹkan yẹn ni mò ń sọ fáwọn ọkùnrin pé ẹ grab ẹ̀, ẹ̀ǹkan yẹn tó bá wà orí òkè, tí ò bá jẹ́ yẹn, kí ló fà á tí ọkùnrin máa wà nínú ilé pẹ̀lú obìnrin gbà míì, tóbìnrin yẹn máa níwà tó máa ní gbogbo nǹkan tó máa satisfy ọkùnrin yẹn, ṣùgbọ́n tọkùnrin yẹn ò ní lè, kò ní súnmọ́ ní 6 months, a máa jẹ́ pé kò súnmọ́ ní 6 months, kò wá dógò ń ta ni.
Okó ẹ̀ ò ní máa nà mọ́.
Exactly, okó ẹ̀ ò ṣiṣẹ́ ni, kò rí nǹkan tó jẹ́ kó ṣe. Ẹ má gbàgbé pé àwọn míì tún máa ní ìwà tó máa bí okó nínú.
Yes, appearance gan lè máa bí okó nínú.
Exactly.
Because
Hello.
Hello, Mr. Yinka.
Sir.
Ẹ káàsán o.
Ẹ káàsán, sir.
À ń gbádùn ètò yín o. Gẹ́gẹ́ bí àwọn náà kásáré dá sí mi o. For instance, èmi ń sìn. Ìgbà tí màá pàdé ìyàwó mi. Yẹn ó níwà, ó ní everything. Kí la fẹ́ra wa fún tàbí mọ ẹyọ kan? Ó dàbí pé wà yẹn bẹ́ẹ̀ bó ti fi pamọ́ síbi kan tẹ́lẹ̀ ni. Ìgbà tó gbé wà yìí jáde.
Báwo ló
Ó gbé wà yẹn jáde tó dẹ̀ sẹ́ńdẹ̀ bí pé tá a bá wà nílé, ó kò tẹ̀lé gan ò lè mọ́ mi lè purọ́ fún yín.
Kò ní lè mọ́.
Ní 5 years mo ti dúró pé bí ó máa change, bí ó máa ṣe kí ni, mo ṣàforí tì.
Kò ní lè mọ́.
Ṣe understand nǹkan tí mo fẹ́ káwọn kan understand nìyẹn?
Kò ní kò ní lè mọ́.
pé kí ni Ó máa ń pa okó, ó máa ń pa okó ni, okó yìí ò lè mọ rárá. Mo kàn wò pé bí nǹkan ṣe mí, èmi fún ara mi, wọ́n kàn wò pé nǹkan ṣe nípa bí nǹkan kan ti ń ṣe mí mọ́ ọ̀pọ̀ àwọn tí wọ́n náà nǹkan kan ṣe nípa tí wọ́n ṣẹ̀ wá ní ọmọ ẹ̀lẹ̀ níta. Ó dàbí pé òní ní láti lọ àgbo.
Bí ọmọ, mo wá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ìwà tẹ́níyàwó yín nìyẹn, tí ọmọ ẹ̀lẹ́ bá wù ú níta, ìjó sì máa pa oko yín?
Àkókò mi.
Kò ní pa oko wọn torí kò sí nǹkan kan, ọmọ ẹ̀lẹ́ ní.
Tàbá ní issue gan, ìgbà ẹran gan lóko mi gan máa wà lé bí ṣe wà bí ṣe báyìí gan. Mo ṣe ń ronú ẹ̀ gan bí tó wà pé ìyàwó mi dẹ̀ wà ní tí bá délé gan, ní bá délé, kò sóúnjẹ, kò sí nǹkan kan. A lè wà nílé fún 6 months, a má bára wa sùn. Tí bá ní ó yá, ó máa lera ni tó máa fẹ́ wá sórí ibùsùn, ó máa fẹ́ wá sórí ibùsùn, ó máa wọ pátá, ó máa wọ tight, ó máa wọ gbogbo ẹ̀ láì ṣe pé mo dẹ̀ ti complain títí pé àwọn ẹ̀jẹ̀ máa ti yẹ ọkọ àti ọmọ wa.
Bọ̀ tẹ́yìn àti tí ẹ̀yin àti àlè bá jà níta, oko yín á sì máa le sí i. Kí ìjẹ́ lè sọ reason, ìjẹ́ lè sọ reason fún mi tó fi rí bẹ́ẹ̀?
Èmi ó yè mí gan lẹ́nu, mo rò pé bí ọmọ inú àwòkọ àbọ̀ ń lògùn nínú alẹ́.
Kò sóògùn kankan tó ń lò ju wípé ẹ ó àlè ní anything.
Ẹ pressure tíyàwó gan fún mi lé gan, ó ti pọ̀ jù.
Ẹ ó àlè ní anything. Tí ọkùnrin bá bá àlè jà níta, okó àlè wọn ó àlè ní anything.
Ọmọ ẹ̀lẹ́ tí mo wà pẹ̀lú gan ló sì jẹ́ kí marriage mi ṣì ó dì fún mi lè fọwọ́ kan yín. Because bá wà lọ́dọ̀ ọmọ yẹn, gbogbo ọkàn mi máa, gbogbo brain mi tó ti lọ sókè, everything máa settle. Ìgbà yín dókòó ní settle náà, bí bá dé lára mi máa calm down. Kò ní sí, kò sí òun náà wá rí ń sìn pé kò sí ìjà, kò sí argument mọ́ ní. Because tí bá wà ń ta, mo ti enjoy ara mi. Tí bá délé mi nígbà tí ẹ kúlẹ̀ káàbọ̀, màá dẹ̀ ra máa wò ń tèmi. But tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kó tó pé mo ná mọ́ ń ta, mo ná mẹ̀lẹ́ ń ta, ìjà lójoojúmọ́ ni ta máa argue all the time, because mo dẹ̀ mọ orí tẹ̀lé tí ń argue because mo ní ìdí kíní yóò fún mi. So that's that tó ti tì mí síta nìyẹn.
So à ń gbádùn ètò yìí o, ẹ láì tí lóòótọ́.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kò sí bí àlè àti ọkọ ẹ ṣe máa jà ń ta tó máa affect ọkọ. Kò lè affect ọkọ, wọn ò ara wọn lẹ́nìtìn. Ó dẹ̀ mọ̀ pé bóun ṣe ń fi àlè lẹ̀ yẹn, òun lè má rí again in another 2 months, but owó àti ọkọ tẹ̀ jà nílé, tó mọ̀ pé ilé yẹn lòun tún máa padà sí, tó dẹ̀ mọ̀ wípé òun ò lè já ẹ lára òun. Ó easy láti já àlè dànù, bẹ́ẹ̀ kò easy láti já ìyàwó dànù, so ó máa affect ọkọ. Bẹ́ẹ̀ àlè kò lè, ó lè jálè dànù, so ó ti wò ó pé táwọn bá jà jàjàjà, táwọn parí ẹ̀ tí ò ṣe parí, oníkálukú á máa lọ́nlọ́ ẹ̀. Bẹ́ẹ̀ kò sí bó ṣe lè sọ pé bóyá òun jàjàjà pẹ̀lú ìyàwó, kóníkálukú máa tètè máa lọ́nlọ́ ẹ̀. Family are coming, society á dá sí, àwọn ọmọ á dá, àwọn ọmọ wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. So ó ní a lot of things láti lose pẹ̀lú ìyàwó, bọ́ kò ní nǹkan kan láti lose pẹ̀lú àlè. So tẹ bá fi wí pé torí ọ̀pọ̀lọpọ̀ wa ní ẹ nǹkan tó lè gbà lọ́wọ́ àlè ẹ, nǹkan tí àlè máa ṣe fún ẹ, àlè lè fi gbá ẹ lórí tẹ́mi bá ṣe fún ẹ. Of course, á gbà lọ́wọ́ àlè torí kò sí nǹkan kan tó fẹ́ lose pẹ̀lú àlè. Ó ní mo ṣe sọ pé bí àlè ṣe lè ṣe nǹkan tá lè máa ṣe tó máa get away with, ìwọ ìyàwó tó bá ṣe, ó máa jẹ gbáǹdì ẹ̀, wàá pa okó ọkọ, torí wípé tí àlè bá bá ọkọ jà, substitute ló máa jẹ́ okó yẹn, additional òbò yẹn, additional òbò ni, kò lè ṣe nǹkan kan fọ́kọ. I'm telling you, kò ní nǹkan kan tó fẹ́ ṣe fọ́kọ. So a láti wà very careful, a láti wà very, especially tí wo obìnrin tó jẹ́ pé o tún ṣe tẹ́ bá ti wò ó, ọkùnrin tó bá ti bá jà, tó máa ń rántí tẹ́lẹ̀, tẹ́ máa ń jà, tó sì máa ń sọ̀rọ̀ pé mi láì nǹkan tó ń ṣe ẹ kìnnìkan kìnnìkan, tó máa bẹ́ẹ̀ jà, sì máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. The moment tí ẹ bá ti jà débi pé ọkùnrin ń wọlé, ó bu kò dáhùn, ó sọ̀rọ̀ kò sọ̀rọ̀, kò bẹ́ẹ̀ fa wàhálà, mọ̀ wípé ó ti rí olùfọ̀kànbalẹ̀ míì níbòmíì ni. Má sọ pé, excuse me, má sọ pé àbóyá wọ́n ti bá sọ̀rọ̀, bóyá wọ́n ti bá sọ̀rọ̀ pé kó má máa dá mi lóhùn mọ́. Tó bá sì ọkùnrin tó ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó máa ń dẹ́ ẹ lóhùn, tó ń bẹ́ ẹ jà tẹ́lẹ̀, tó wá di pé kò bẹ́ ẹ jà mọ́, gbogbo nǹkan tó bá ṣe kò tiẹ̀ sọ̀rọ̀ mọ́, ó ti dangerous. Kó mọ̀ pé ẹgbọ́n nǹkan tọkùnrin yẹn sọ, tó ti ṣe ókún ókún, tó bá wọlé akọ̀dákẹ́, á máa wù ẹ́, kó máa dáṣe wèrè ẹ, kó mọ̀ pé ó ti rí ibi tí ọkàn ẹ ti ń balẹ̀ ní pé wẹ́ ṣé wèrè tílẹ̀ bá máa fi mọ́, òun á tún ti bá tòun lọ. Gbogbo wèrè tó bá fẹ́ ṣe, wàá ṣe láàrin alẹ́ yìí di àárọ̀ ọ̀la. See my new phone. Ooh. See my new phone. Fold. Mama set it up later. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ? So ẹ má rò bí ẹ wo nǹkan tó wá pẹ̀lú fóònù mi náà pé smart watch lélẹ̀. The number to call is +44 7404851234. Mo òótọ́ ni mo ń sọ fún yín. I'm telling you, gbogbo kíní kan kíní kan, ẹ̀yin oní second round ìsọnù, kò sí nǹkan tó ń jẹ́ second round lẹ́yìn tíyàwó bá ti pẹ́ lé. Kò tẹ́ ẹ̀ bá lè ṣe second round, kò ń ṣe pé bóyá nǹkan kan ń ṣe yín, kẹ́ má lọ máa mu oríṣiríṣi nǹkan tó tún máa fọ́dà máa pa yín sára, tó máa fọ́dà máa pa yín sára. Ẹ lè ṣe second round pẹ̀lú obìnrin míì, torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ni a mi ìdẹ̀ lè ṣe nínú ilé, ṣùgbọ́n mò ń lè ṣe ń ta. Ẹ má lè ṣe, nature ni. Báyìí tó ṣe fún mi ní colour wrist watch, my smart watch, mi ì fẹ́ colour yìí, má tètè dọ̀tí. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ? Fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń beautify ara, bọ́n ṣe ń give IV, bọ́n ṣe ń give drip, vitamin C drip, tẹ bá fẹ́ kọ́, àwọn èèyàn ti pè mí gan o. This is the number to call me: +44 7404851234. Ẹ má bínú, mo wà lórí call pẹ̀lú èèyàn kan ni. Tẹ bá fẹ́ kọ́ bọ́ ṣe ń beautify ara, Ẹ pé ń bọ̀ náà, jẹ́ kí n tiẹ̀ wo bóyá mo lè get wọn sí. Kí ló dé tí ò ring out? Ta ló ń pè mí? Ta ló ń pè mí? Hello? Gbogbo ẹ̀yin tẹ́ ń pè ṣeré yẹn, tí bá block yín sí, ẹlẹ́ràjẹ́ ẹlẹ́ràjẹ́ àbí? Hello?
Hello, auntie.
Ó yá, ẹ sọ̀rọ̀ sókè, ẹ gbóhùn sókè nípa iṣẹ́ yín, mo wà live.
Ah. Ẹ dúró fún one minute. Okay. Good afternoon, everybody. My name is
Yorùbá là ń sọ lórí platform ẹ.
Ẹ má bínú, aunty. Olùdarí iléeṣẹ́ Jolacom Athletics and Academy ló bá yín sọ̀rọ̀. Iléeṣẹ́ wa wà ní Old Kent Road, South East, ní ìlú London. And nọ́mbà address wa ní 417 Kent Road. Ẹ lè bá wa sọ̀rọ̀ lórí 07950195248.
Ẹ tún pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
Instagram, 07950195248. A máa ń fún àwọn èèyàn ní training láti lè fún àwọn client ní IV vitamin therapy, especially àwọn tó bá ti ní.
Èmi ń gbà ó ṣe rí Ẹ wo skin mi, mò ń gbà wàá máa glow ni, á dá èjì ẹ padà sẹ́yìn ṣe rí. Mò ń gbádùn yín.
Bẹ́ẹ̀ ma. So a máa ń kọ́ àwọn èèyàn wọ́n ṣe máa ń administer IV vitamin fáwọn clients, and you don't need to have a basic knowledge before. We will train you, you will be able to do it without any problem. Àwọn master class courses ti wa, ó ti wà lórí Instagram, ó wà lórí Facebook, ó dẹ̀ wà lórí website wa, www.jolacom.com. Àwọn PRP, dermafiller, skin booster, fat dissolving. So tẹ́ bá ní any question láti béèrè, ẹ kàn sí wa lórí 07950195248.
Ẹ tún pe nọ́mbà yẹn.
A dẹ̀ ní àwọn other treatment and give náà, which is facial luxury, aesthetics like a Botox, Russia lace, skin booster, fat dissolving, IV therapy. A dẹ̀ ń fáwọn èèyàn ní laser hair removal as well. A dẹ̀ ń ṣe teeth whitening. Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe massage therapy, Swedish body massage, we can do it as well. And we give pedicure and manicure as well.
Ẹ sọ, ẹ tún pe nọ́mbà yín.
Any treatment tẹ́ bá fẹ́.
Nọ́mbà yín yẹn ni kẹ́ ẹ pè dáadáa kán lè pè yín after ètò.
Okay, ma. You can get in touch with us on a 07950195248.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
A wà ní Old Kent Road, 417 Old Kent Road, 417 in Southeast London.
Ẹ tún pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
Our number again is 07950195248. Jolacom Aesthetics and Academy. Thank you very much.
Yeah. Bó ṣe rí nìyẹn. Tó bá fẹ́ kó o máa kí skin ẹ kó máa dán, kó kí èjì má hàn lójú ẹ, kó má wrinkle, tètè ya kàn sí wọn. Hello?
Hello, ma.
Ma.
Ẹ kú ètò ma. Mo kàn fẹ́ sọ experience pẹ̀lú ọ̀rọ̀ sex. Mo rántí pé mo fẹ́yàn kan nígbà kan rí, èmi ò lára rárá rárá. Ṣùgbọ́n gbogbo ẹni tẹ́ni yẹn máa ń fẹ́, àwọn tó máa ń nídìí ńlá tó máa ń lọ́yàn ńlá. Ògbà tá à ń go out, gbogbo nǹkan ẹ̀ ń wà òkè, business ẹ̀ ń lọ dáadáa. Ọmọ pé tá a bá ń dóra wa látẹ̀yìn, ó máa máa fẹ́, á máa máa wá tó máa máa dìmú lára mi tí ò ní rí ọkọ̀ dìmú látẹ̀yìn. Finally, ó padà lọ bá àwọn tó jọ ń rìn gbà yẹn, kò má ìpè kí nǹkan wọn má da tàbí tẹ́lẹ̀ tí ń ṣe é fẹ́. But stress yẹn ló padà lọ bá tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ kú ètò mà.
Ẹ ṣé mà. Kò ń ṣe nǹkan tó dáa kọkùnrin máa dóbò kó má rọmú àti fùrọ̀dì mú. Ẹ jẹ́ àkólà kúrò lẹ́kọ̀ọ́ mi ní ẹ lọ ṣe di nǹkan tó dáa kọ́. Gbogbo àwọn nǹkan tó máa ń jẹ́ kọkùnrin máa má tètè dá ní ọmú àti ìdí. Ọkùnrin láì kó di fùrọ̀ mú látẹ̀yìn, kó di ọmú mú láti wájú. Bó bá ń dó, tó bá ń dún ẹ, tó ń fún ẹ ní doggy, kọ́ mú ọwọ́ kan wà lórí ọmú, kí ọmú kan máa gbá ikùn. Bó ṣe ń gbá yẹn, kọ́mú yẹn máa ṣe pátá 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 lórí ikùn, kí díẹ̀ máa sọ kutu wọ̀wọ̀, kó máa fọwọ́ gbá díẹ̀. Ah, kódà. Hello, hello. Kódà ọkùnrin ò like kó máa dí, kó máa dóbò, kó máa dóbò kí ìdí má ṣiṣẹ́, kó máa dóbò látòkè, kó má lè rí fùrọ̀, kó yàdí sókè. Ah, ẹ má báyé wọn jẹ́, ẹ má báyé wọn. Èmi ò ṣòro sọ ni. Ẹ bèrè lọ́wọ́ àwọn ọkùnrin, wọ́n like fùrọ̀ àti ọ̀tọ̀ mú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ́mú àti fùrọ̀ ó níwà wọn wá mind wọn á fẹ́ ẹ. Wọ́n bá ti ń dú ẹ lẹ́ẹ̀kan, má wulẹ̀ wádìí ìdí tí wọ́n fi dú ẹ mọ́. Èèyàn ò lè irú àṣà bí Ìbàdàn yìí, irú ìdí tí yẹn ní, kọkùnrin wá sọ pé òun ò ní, òun á òun ní ìdí pẹlẹbẹ kan nílé. Ọmọ onídìí pẹlẹbẹ ilé yẹn máa ní sùúrù ni o. Hello, hello. Ṣé ẹni tó pè mí mú mi ṣeré ni? Hello.
Hello, ẹ káàsán. Sorry.
Mo ń gbádùn yín.
All right. Sorry, I just want to ask you a question. Do you normally repair properties in Nigeria, like a maintenance?
Kò yé mi o. Repair properties as well?
No, like maintenance. If I want to renovate my house and I want you to do the maintenance, I mean, and I mean, collection of rent and all these things.
No, I don't do it o. But I can help you sort for ẹni tó lè ṣe, but me, I don't do it.
Ah, okay. Ẹ gbọ́ Yorùbá. Yeah, mo yeah, tí n bá lè rẹni tó lè bá mi, mo fẹ́ renovate ẹ̀.
Yeah, I will give you a call later. I'm sure by the way you are saying it now, a lot of people will contact me after this show, and I'll be able to pick for you and discuss it with you later. But for me, I don't do it at all. Yeah.
All right, thank you. Yeah, thank you. Bye.
Ń jẹ́ kí n sáré pé n tó pè mí padà yìí, kí n wá máa lọ. Ṣé ti yé yín? Kódà punishment ni ọkùnrin máa dóbò kó má rọ̀ mú, kó má rí ìdí, kí gbogbo ẹ̀ wá gbẹ fúrúfúrú, inú òbò kan kó má lọ́ra, kó jẹ́ àṣan pákí ni. Ó wá ní wà nílé, ó fẹ́ nítorí ìwà ni òun ṣe spec, kò ń ṣe not heavy duty, but ọmú ọkùnrin láìkó máa fọwọ́ tẹ̀ nǹkan bíi hello, ó fọwọ́ tẹ mú kọ́mú yẹn dàbí bread, ẹ mọ̀ àmì kò ṣe bí bread o, kọ́mú yẹn dàbí ìgbà tí wọ́n rọ omi sínú condom, ẹ mọ̀ pé àbí ẹ rọ omi sínú blomblom kọ́ máa tẹ̀ ẹ́. Hello.
Hello.
Yeah.
Yeah. Nǹkan ló ń gbé.
Èmi ni mo gbé, kí ló ṣẹlẹ̀?
Hello.
Yes.
Hello ma.
Èmi ni mo pè, kí ló ṣẹlẹ̀?
Ta ni?
Ṣe bẹ́yìn lẹ pé Yínká TNT ń sìn, ẹ tún sọ pé ta ni?
Ṣẹ̀bẹ́ mo ṣe kí ni?
Ṣebí nọ́mbà yẹ pè mí nísìn?
Ẹ.
Àbí àǹtí ẹ jẹ́ lọ jàre. Ṣó ti yé yín? So ẹ má máa ẹ má bínú, bọ́lọ̀ ń ṣe dálé ayé nìyẹn. So ẹ jẹ́ kí n máa fi ẹ gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe teeth whitening, bọ́n ṣe ń ṣe tẹ́ bá fẹ́ learn, àbí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kókó yín tóbi, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kóbò yín fún, ẹ pè Royal Skin Care sórí 0903777.
435, 09037777435. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń patronize wọn náà, ẹ ṣé. Global Money Transfer, Global Money Transfer, ẹ download wọn, ẹ download app wọn lórí app wọn is Gmot, Gmot ń bọ̀.
Do you want to send money to Nigeria with high speed, low fee, and no hassle? Try Gmotap. Gmotap is a reliable platform that allows you to transfer money to your loved ones in Nigeria. Download Gmotap today from Google Play and App Store and send money to your loved ones to Nigeria from the comfort of your home. Bó bá fẹ́ fowó ránṣẹ́ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì sí orílẹ̀-èdè Nàìjíríà, Gmotap ni kó o lò. Gmotap á fún ẹ láǹfààní láti fowó ránṣẹ́ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì sí àwọn èèyàn rẹ lórílẹ̀-èdè Nàìjíríà láláì ní làálàá tàbí bayobayo nínú. Download app Gmot lónìí kí ìwọ náà darapọ̀ mọ́ àwọn ènìyàn tó ń lo Gmot app láti fowó ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Download app Gmot látòrí Google Play tàbí App Store. Gmot app is the brainchild of Global Investment located at Unit 1, 5 Clockhouse Avenue, Barking, IG 117FX, United Kingdom, UK. Or visit our website at www.gmot.co.uk or call 0748 33 84 584 or 0208 591311. Gmot app, sending money to Nigeria with no hassle.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹni tó bá wá fẹ́ béèrè question lọ́wọ́ mi, ẹ béèrè ẹ̀ nísìnyí o. Tí n bá pa fóònù téèyàn, ẹni tó bá ti pè mí after tí mo bá ṣe show yìí tán, mo fọlọ́run bá ṣẹlẹ̀, tí call ẹ bá ti ń wọlé bá máa block ẹ ni. Tó bá ní question tó fẹ́ béèrè lọ́wọ́ mi nísìn, béèrè ẹ̀ lọ́wọ́ mi. Tí n bá ti ṣe show yìí tán, tó bá pè mí after this show, máa pa fóònù ni. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ relationship, ẹ lọ sórí Ṣàbàríkòlò. Ní Amẹ́ríkà wọ́n ní website, everywhere wọ́n ní website. Ẹ lọ sórí Ṣàbàríkòlò, kẹ́dẹ̀ ẹ register ń bẹ̀. Ẹ̀yin tẹ́dẹ̀ tí register, tẹ́ jóbìnrin, ẹ chat ń bẹ̀. Kò sẹ́ni tó rí kó tó ní detail yín, kò sẹ́ni tó máa rí. Ẹ ní láti fi orúkọ yín síbẹ̀, sọ username àti password nìkan ni. Kò sẹ́ni tó máa rí detail yín, kò sẹ́ni tó máa rí anything. Ẹ lọ register ń bẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ń fẹ́ relation, ẹ lọ síbẹ̀. Ẹ̀yin tẹ́dẹ̀ tí wà ń bẹ̀, ẹ make sure pé ẹ ń chat, ẹ make sure pé ẹ ń response sí chat táwọn èèyàn send sí yín. www.shabarikolo.com, S Syria Hotel Alpha Bravo Alpha Kilo Oscar Lima Oscar, Shabarikolo tó ní H nínú lẹ́yìn S. Ẹ lọ register lórí Shabarikolo, ẹ dẹ̀ máa chat ń bẹ̀. Mi ní láti mọ detail yín, but ẹ bá wá struggle tẹ́ ẹ rí ṣe, lẹ́sẹ̀ máa padà wá bá mi. Ẹ ní lọ register lórí web, lórí date site, kẹtù wá ní kí n bá yín wá. Àfẹ́ àwọn tí mo bá sọ wípé má wà rí register ń bẹ̀, kó send picture sí mi. But ẹ lọ register ń bẹ̀, kẹ́ dẹ̀ máa chat lórí ibẹ̀. Ẹ̀yin tí ò bá dẹ̀ ti béèrè question sí, tó o bá pè mí after this show, ntẹ́tí ẹ bá ti gbọ́, ntójú ẹ bá ti rí, kó faramọ́. Mi ní dáhùn o. Mo ń sọ sí torí pé mo mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Tí n bá ti kúrò lórí platform yìí sìn, ẹni tó bá padà pè mí, ẹ ní láì nǹkan tó máa jábọ́ lẹ́nu mi o. Ẹ ní láìkẹ́ o. Ṣe mọ̀ pé mò ń sọ sí? If you have any question now, I'm giving you 2 minutes now. Kí n tó close this kíní, mo fún ẹ ní 2 minutes láti pè mí. After pé eléyìí, ẹ má pè mí, mo sì ní show lálẹ́. Mo máa ṣe show lórí Gbọ́n Mi Sí Mọ́jọ̀ lálẹ́. So tó bá ní question kankan sí tó fẹ́ bí mi, please call me now and let me, ẹ jẹ́ ká tackle pẹ̀lú, ẹ jẹ́ ká tackle question yẹn. Otherwise, please, ẹ má pè mí after the show. Don't even call me to ask me anything because I will not pick the call. The next thing mo máa ṣe ni pé I'll just máa gbá, máa block number yẹn. Kò ń ṣọ̀rọ̀ gbéraga. Tíyàn bá wálé ayé ẹ̀, ó máa ń sinmi ni. Tó ti yé yín? So ẹ lọ sórí Ṣàbàríkòlò, ó save. Ẹ̀yin Nàìjíríà náà, àwọn Nàìjíríà wọ́n ń register ń bẹ̀ mí mọ́. Ẹ máa tún máa pè mí, ẹ báwo náà ṣe ń ṣe, mo fẹ́ relationship. Ó máa ń irritate me because dating site ni. Ẹ lè chat ń bẹ̀, ẹ lè communicate ń bẹ̀, ẹ lè, àwọn èèyàn ti rí relationship bẹ̀. Mi mọ reason tí ẹ ṣe fẹ́ lọ síbẹ̀. So if you have any question, please ask me now. Tí n bá ti ṣe show yìí tán, that is the end. Don't call me for any question. Don't call me. Don't tell me about your life history. Ẹ mo fẹ́ sọ live ọ̀rọ̀ ìtàn gbésí ayé mi ni. Kí ni ìtàn gbésí ayé tí yín ṣe kàn mí láì sanwó fún mi?
Kí mo fẹ́ fìtàn gbèsè ayé tèmi ṣe? Ṣé mo ti yín ṣe? Ṣé mo wá bá yín fún tàn gbèsè ayé mi ni? Ẹ má sọ ìtàn gbèsè ayé yín fún mi. Mi ò fẹ́ gbọ́. Ẹ fi mí sílẹ̀. Ẹ má pè mí after this show. Ẹ jẹ́ ká máa fi re pàdé, kí máa fi ìsìn ṣe àlọ. Àáríra láyé àtàlàáfíà. Ire o, ó dàbọ̀.